Ìṣẹ́gun tó fún wa. Ẹni mọ̀ Ísírẹ́lì gbọpẹ́, ẹni mọ̀ Ísírẹ́lì gbàyìn. Wọ́n la gbéga fún ọ̀rọ̀ rẹ nínú ayé wa. Jésù, gbọpẹ́ wa. Ìwọ tó lágbára lórí gbogbo, Jésù, gbọpẹ́. Ìwọ tó lágbára lórí gbogbo, a yìn ọ́. Jésù, gbọpẹ́. Olúwa, gbọpẹ́. Olúwa, gbàyìn. Bàbá, a yìn ọ́ lógo. Jésù, gbọpẹ́. Ìwọ tó pọ̀ nípa agbára. Jésù, gbọpẹ́. Ọpẹ́ la mú wá o. Jésù, gbà á. Ìyìn la mú wá fún ìwọ Ọlọ́run. Jésù, gbà á. Lónìí járe ọ. Ń wá agbára ìṣẹ́gun rẹ. Dá wa láre, bàbá. Fún wa lóhun ayọ̀ àánú. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi. Olúwa àtàgbára wa. Àmín. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́ ìgbàlà rẹ̀ lórí ayé wa. Let's begin to thank him for the grace of God's love towards us. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé wa sẹ́. Let's thank the Lord for the grace of the Lord Jehovah God in our life. Ẹ ká dúpẹ́ fún àánú ńlá ìtarígbà lónìí. Let's thank him for grace that we have received. Bẹ́ẹ̀ ká yin Ọlọ́run fún ọ̀rọ̀ rẹ̀ àti agbára rẹ̀. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Jésù ṣé o. Lord, I thank you. Ọlọ́run, mo yìn ọ́, ìwọ ni mo wá yìn. Jésù, ìwọ ni mo wá fi gbogbo ọpẹ́ fún. I'm here to return all the glory back to you. Mo wá dá gbogbo ògo padà fún ìwọ Ọlọ́run ni. Mo wá dá gbogbo ògo padà fún ìwọ Jésù. I'm here to return all the glory and honor to your name. Mo wá dá gbogbo ògo padà fún ìwọ Ọlọ́run fún oore tó ṣe nínú ayé wa. Fún ọ̀rọ̀ rẹ lórí ayé wa. We thank you, God. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Jésù máa ṣeun. Jésù, a yìn ọ́. Jésù, a fọpẹ́ fún ọ. Jésù, a yìn ọ́. Jésù, a fọpẹ́ fún ọ. Jésù, a gbé ọ ga fún ọ̀rọ̀ rẹ lórí ayé wa, lórí iṣẹ́ wa gbogbo. Somebody lift your voice and begin to bless the Lord. Ẹnìkan gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run fún ohun tó ṣe nínú ayé wa, for what God is doing, fún àrà èyí tó fi ayé wa dá. Let's thank him. Let's thank him fún ìpèsè rẹ̀, for his provision, fún agbára rẹ̀ lórí ayé wa. Let's thank the Lord and give that honor to the King. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká sì fi ọpẹ́ fún Olúwa nítorí pé ó ṣeun, nítorí pé àánú Ọlọ́run yìí ó máa dúró lálá lórí ayé wa o. Let's appreciate him and honor the Lord for his grace. Ẹ ká dúpẹ́ Ọlọ́run fún ohun tọ́lọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́ nínú ayé wa, nínú ọ̀nà wa gbogbo. Ọlọ́run mọ, Ọlọ́run mi ò máa ṣe o. Ọlọ́run mi ò máa ṣe o. Ọlọ́run mi ò máa ṣe o. Ẹlẹ́dàá mi ò máa ṣe o. Thank you, Lord, for that journey beginning from this year. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò láti ìbẹ̀rẹ̀ oṣù, ìbẹ̀rẹ̀ ọdún yìí títí di àkókò yìí. Ẹni ń pa ọmọ tí wọ́n kankan fi ọ́ lẹ̀ o. Ẹni tí ń kó ayé wa yọ lọ́wọ́ ewu gbogbo. The Lord that is with us, the Lord that is for us. So let us return that praise and glory back to him. Let's say, "Lord, I appreciate you." Ẹ ká sọ pé Ọlọ́run, mo dúpẹ́, mo mọ rírì ohun tó ń ṣe inú ayé mi. Ẹ ká dúpẹ́, Ọlọ́run, mo mọ rírì oore rẹ lórí ilé mi. Ọlọ́run, mo mọ rírì oore rẹ nínú ayé àwọn ọmọ mi gbogbo. Let's begin to appreciate him. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Jésù olóore ọ̀fẹ́ ńlá, I'm here to return all the glory back to you. Mo wá dá ògo padà fún ìwọ Ọlọ́run ni. I'm here to return all my praise back to you. Mo wá dá gbogbo ìyìn àtògo fún ìwọ Ọlọ́run ni. I'm here to say that you are good, that you are great. Àìbá sọ pé Olúwa o ṣé fún ọ̀rọ̀ rẹ lórí ayé wa, lórí ọ̀nà wa gbogbo. Somebody, let's celebrate Jesus and begin to bless the Lord. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká bẹ̀rẹ̀ sí yìn ín fún ọ̀rọ̀ rẹ̀. We thank you, God. Ọlọ́run, a dúpẹ́ o. We worship you, God. Ọlọ́run, a yìn ọ́ o. We worship your name. A gbé ọ ga, a gbé ọ ga, a gbé ọ ga, a gbé ọ ga. Ìyìn ògo yẹ wọ́ ìwọ Ọlọ́run wa. Ìwọ ìyìn ògo yẹ wọ́ ìwọ ọba àwọn ọba. Thank you, Lord Jesus, for the grace of your love. A dúpẹ́ fún ìfẹ́ tó ní sí wa. Grace of your kindness towards us. A dúpẹ́ fún ìfẹ́ rẹ nínú ayé wa. Somebody appreciate him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́ lèèyàn fi ń lọ síwájú ẹ̀. So enter the gate of him with thanksgiving fún ohun tó ṣe ẹ, fún àrà tó fa ayé rẹ dá, bí tó sì mú ayé wa lọ. Thank him for everything. He wants us to acknowledge him. He wants us to acknowledge his grace. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́.
Ọlọ́run. Ọlọ́run mi ò máa ṣeun. Ọlọ́run mi ò máa ṣeun. Ọlọ́run mi ò, mo màmá sọ pé ó ṣe o. Ọlọ́run mi, mo màmá sọ pé ó ṣe o. Ìbá má ṣe tìrẹ tó ti mí lẹ́yìn sẹ́. Mo ronú jinlẹ̀ o, mo màmá sọ pé ó ṣe o. Dúpẹ́, ẹ ká dúpẹ́ fún oore tó ṣe. Mo fẹ́ kó ronú jinlẹ̀, mo màmá sọ pé ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run mi, mo màmá sọ pé ó ṣe o. Ẹlẹ́dàá mi, mo màmá sọ pé ó ṣe o. Ìbá má ṣe tìrẹ tó ti lé mi lẹ́yìn. Bàbá o, mo ronú jinlẹ̀ o, mo màmá sọ pé ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I want you to think deeply and give that praise to the Lord. Ẹ kó ronú jinlẹ̀ kó dúpẹ́ orí Ọlọ́run nínú ayé rẹ ni o. Fẹ́ ká ronú jinlẹ̀ ká dúpẹ́ orí ọ̀fẹ́ Ọlọ́run nínú ọ̀nà wa gbogbo. Ọba tó bá wa ṣe, ọba tó dojú tì wá. Let's give that praise and honor back to him. Ẹ ká dá gbogbo ògo yẹn padà fún Ọlọ́run. Gbogbo ọlá yẹn, gbogbo ìyìn yẹn. Let's say, "Lord, we appreciate you." Ọlọ́run, mo mọ rírì oore ìpèsè rẹ. I thank you for your provision. Ọlọ́run, mo mọ rírì ààbò rẹ nínú ayé mi. I appreciate you of your protection over my life. Ọlọ́run, mo mọ rírì ọ̀rọ̀ rẹ. I thank you, Lord, for your word. Ó ní ọ̀rọ̀ Ọlọ́run is a lamp to our feet, is a lamp to our path. Ọ̀rọ̀ tó ń darí ayé rẹ. Á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀rọ̀ rẹ̀. Dúpẹ́ fún ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run. Thank him. Mo dúpẹ́ fún ìgbàlà ọkàn mi. I thank you, Lord, for the salvation of my life. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò. Ẹ ò thank you, Lord. Ìrìn àjò tá a fi ń jáde, going and coming back in, ìwọlé àti jáde. Ẹ ti pa Ísírẹ́lì mọ́ ni, òun ló pa ayé àwa náà mọ́ o lọ́wọ́ ewu gbogbo, from all the dangers around them. Thank Kapatoli Mashikaba Andala Katoli. Father, we thank you. We thank you, Lord, for protecting us from the danger out there. Worship Him and give that praise to Him. Make a joyful noise to the Lord. The Bible told us in Psalm 100 that we should make a joyful noise unto the Lord. All ye lands, serve the Lord with gladness. Worship Him. Psalm 101 say, "I will sing of the mercy and the judgment unto thee, O Lord. Oh, I will sing of that grace of God." Fún oore rẹ nínú ayé mi. Ah, mashika ta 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 ta. Somebody lift your voice and bless him. Ẹnìkan gbé ohùn rẹ sókè kó yìn ín. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Jésù ṣé o. O ṣé o. Bàbá o ṣé, o ṣé. Oore rẹ lórí mi, èmi ò jẹ́ gbàgbé rẹ o. Màmá ṣe o. Bàbá, bàbá o ṣé, o ṣé. Oore rẹ lórí mi, èmi ò jẹ́ gbàgbé rẹ o. Màmá ṣe o, Olódùmarè. Óyá, óyá, bàbá o ṣé, o ṣé. Oore rẹ lórí mi, èmi ò jẹ́ gbàgbé rẹ o. Màmá ṣe o. Bàbá o ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé o. Lórí mi, èmi ò jẹ́ gbàgbé rẹ o. Màmá ṣe o. O ṣé o, bàbá o ṣé, o ṣé. Oore rẹ lórí mi, àwa ò jẹ́ gbàgbé rẹ o. Màmá ṣe o. Bàbá, oore lórí ọmọ, lórí aya, lórí iṣẹ́ ńkọ́? Oore ojoojúmọ́, oore ìgbà gbogbo.
Ìpèsè Olódùmarè, oore ààbò rẹ lórí ayé àwọn èèyàn yìí, oore ìdúrótì, oore ìgbàlà ọkàn sẹ́, oore ìfẹ́ tó ní sí ayé wa o. Bàbá, bàbá, ó ṣe, ó ṣe, oore rẹ lórí mi, èmi ò jẹ́ gbàgbé rẹ o. Ó mọ̀ ṣe Olódùmarè alágbára o, bàbá ó ṣe, ó ṣe, oore rẹ lórí mi, èmi ò jẹ́ gbàgbé rẹ o. Màmá ṣe o, bàbá alágbára gíga o, olórí ọ̀fẹ́ ó ṣe. Aláàánú ayé wa ni mò ń sọ, ẹni tó dúró tì wá lọ́wọ́ ewu gbogbo sẹ́. Agbára wa, ipá wa, Olódùmarè ńlá, kábíyèsí, àkọ́kọ́ ohun gbogbo, ìparí ohun gbogbo, àìkú àìsá, Olódùmarè ńlá o, ọba tó ju ọba lọ, afọbajẹ, ẹ̀mí àwọn tàwọn tiẹ̀, Jésù bàbá o ṣe o ṣe o ṣe o ṣe o, oore rẹ lórí mi, èmi ò yá gbàgbé rẹ o. Olódùmarè ó mà ṣe, bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe gbígbólúwa ga, ó tóbi, ọwọ́ rẹ̀ dà. Ee, ó tóbi. Gbígbólúwa ga, ó tóbi. Ee, ó tóbi. Ẹ bá mi gbéga o, gbéga, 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 ọwọ́ rẹ̀ dà. Gbéga, gbéga, ó tóbi o. Gbígbólúwa ga, ó tóbi. Kábíyèsí alágbára, ee, ó tóbi, olórí ọ̀fẹ́, dúpẹ́ sá. Abániṣe òde ọ̀run, bàbá mi o, ọba tó yọ ayé wa lọ́wọ́ ọ̀fìn gbogbo. Ìwọ la gbéga, ìwọ la fi gbogbo ògo fún. Kábíyèsí tó pọ̀ nípa tágbára o, ìrànlọ́wọ́ ayé wa, olùgbèjà ńlá, gbígbólúwa ga, ó tóbi. Kábíyèsí bàbá, mo mọ́pẹ́ wá, ee, ó tóbi. Gbígbólúwa ga, ó tóbi. Ee, ó tóbi. Ẹ bá mi gbéga o, bàbá, gbéga, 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 ó tóbi o. Gbígbólúwa ga, ó tóbi. Kábíyèsí bàbá mi o, ee, ó tóbi. Óyá, óyá, dúpẹ́, óyá, dúpẹ́ sá, ọpẹ́ fún òun ló ní gbogbo ògo. Olódùmarè, kábíyèsí bàbá mi, dúpẹ́, dúpẹ́, dúpẹ́ rá. Óyá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá, ìwọ lọ́pẹ́ yẹ o. Ó ṣé o, kábíyèsí Mẹ́sàáyà, ìwọ, ìwọ lọ́pẹ́ yẹ o. Ó ṣé o, àlékún ọjọ́ Mẹ́sàáyà, ìwọ ló yẹ, ìwọ ọpẹ́ mi yẹ, ọpẹ́ yẹ iye. Ó ṣé o, ó yá dúpẹ́ sá, ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìwọ lọ́pẹ́ yẹ o. Ó ṣé o, ó yá dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ìwọ lọ́pẹ́ yẹ o. Ó ṣé o, ó yá.
Sà, ìwọ ni ayé mi yẹ fún, ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sáyà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù ṣé o, Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Kábíyèsí o ṣé o. Ọlọ́run o ṣé o. Jésù ṣé o, Ọlọ́run tó pọ̀ nípa tagbára, ọba tó pọ̀ nípa tagbára, gbé ọ̀gá o. We thank you, Lord, for this hour in our life. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí nínú ayé wa, bàbá. A dúpẹ́ fún àkókò yìí ní ọ̀nà wa gbogbo. Lift your voice and return all the glory back to him. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run. Ká dá gbogbo ògo ìpadà fún Olódùmarè. Bó mà ṣe. Thank him. Ọpẹ́ lèèyàn fi rìn mìíràn gbà lọ́wọ́ Olúwa. Is your thanks for you to receive more from the Lord. Kì í ṣàròyé o. Bẹ́ẹ̀ ni, ọpẹ́ ni. For you to receive more from the Lord is your thanksgiving before him by appreciating all that he has done for you. Kíyàn tó rí gbígbà lọ́wọ́ Ọlọ́run, ọpẹ́ ni. So mo fẹ́ ká dúpẹ́ oore Ọlọ́run. Thank him for that grace of God's love towards you. Ẹ ká dúpẹ́ oore rẹ̀ nú ayé wa. Jésù mi ò ṣe o. Jésù mi, mo yìn ọ́. Jésù mi, mo dá ọpẹ́ padà fún ọ. I'm here to return the glory back to you. Mo dúpẹ́ pé oore rẹ lórí ayé mi. Dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ, bàbá. Somebody appreciate him. Give that honor to him. Bless the Lord. Dúpẹ́ oore ńlá, oore tọ́lọ́run ṣe. Dúpẹ́ oore kàbìtìkàbìtì, oore kọ̀bìtìkọ̀bìtì, oore ààbò rẹ̀ lórí ayé rẹ ní. Dúpẹ́ Jésù, mo dúpẹ́. Thank you, Lord Jesus. In Jesus' name, our Lord, we pray. Let's go before this God and ask him for forgiveness of our sin, which we know that we have sinned. Èyí tá a mọ̀ pé a dẹ́ṣẹ̀. Bí Jésù pé tó bá sọ pé òun ò dẹ́ṣẹ̀, pé irọ́, ẹni yẹn ń parọ́ o. Bí Ọlọ́run náà ló tún sọ bẹ́ẹ̀ pé tó bá Ọlọ́run náà ló tún sọ̀rọ̀ pé tó bá ní pé o ò ní ẹ̀ṣẹ̀ to the Holy Spirit, pé tí n bá sọ pé mi ì ní ẹ̀ṣẹ̀ báyìí, pé irọ́ ni. Ìdí Bíbélì sọ pé irọ́ ni pé ó fi ikú Jésù, ó sọ ikú Jésù di asán. Ẹni tó bá sọ pé òun ò kì í ṣe ẹlẹ́ṣẹ̀ tàbí òun ò kì í dá ẹ̀ṣẹ̀, ó mú ikú Jésù, ó sọ di asán ni, pé kò worth it because I'm holy, I'm righteous. Ṣùgbọ́n acknowledging your sin, ó gba ikú Jésù láàyè nínú ayé wa to able to manifest of his love, of his grace. So ẹ má sọ pé, "Ah, mi ì dẹ́ṣẹ̀ tàbí mi ì ní ẹ̀ṣẹ̀, mi ì ṣe lẹ́ṣẹ̀ o. I was not born in the sin," that pé ohun tí Jésù ṣe pé kò necessary nìyẹn sá. Ah, kí ni Jésù wá kú fún? Ó kọ̀ kú for nothing na, because ah, ẹlẹ́ṣẹ̀ ló kú fún. But he came to pay the price for our life. In him we find forgiveness from God. Nípa ikú Jésù yẹn, because Bíbélì sọ pé the punishment of that Jesus Christ on the cross was satisfied the wrath of God. He satisfied the wrath of God. Ó ti bí Ọlọ́run ṣe rí Jésù yẹn, ó wá tẹ́ lọ́rùn pé okay, and because without that, someone has to pay, somebody has to pay the price for sin. There's a price for sin. Sin cannot just go free. Èèyàn kò ẹlẹ́ṣẹ̀ kò lè lọ lásán. It's not possible. Kò possible. Kò possible pé kí Ọlọ́run sọ pé kẹ́lẹ́ṣẹ̀ máa lọ, because God is a judge God and he has to judge sin. But he was satisfied that punishment that's supposed to receive in Christ. So ẹ̀ṣẹ̀ tó yẹ kí n gbà, ìjìyà ẹ̀ṣẹ̀ tó yẹ kí n gbà yẹn, he satisfied God that see that in Christ. So now I put my trust in Christ. Wọ́n á fi ìgbẹ́kẹ̀lé mi sínú Kristi. Torí ìyà tó yẹ kí n jẹ, Jésù ti gba ìyà yẹn fún mi. Bẹ́ẹ̀ ni, he has paid the price and he paid it in full. He paid that price and he paid it in full. Is that going to give me access to do whatever I want? No. If you have really appreciate what God has done for you. Ǹjẹ́ ó license mi fún ẹ̀ṣẹ̀ pé ah, now Jésù ti san gbèsè yẹn o, ó san gbèsè kú yẹn fún mo, kò lè ṣe lè tó wù mí.
Mo kàn lè fò sókè kí n máa jump anyhow. No, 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 no. If I appreciate the grace of God, even though when you look at the scripture, say, "Children of God, do not sin not." Ó ní ẹ má dẹ́ṣẹ̀. Ó ní, but if you sin, now there's an advocate. There's a way out for you out of that way of sin for the judgment of God. But return back to Christ. He told us, he said, "Children of God, ẹ má dẹ́ṣẹ̀ o." Ó ṣùgbọ́n tẹ́nìkan bá dẹ́ṣẹ̀, which we always, so Ọlọ́run gan mọ̀, so he has made an avenue for every one of us. What you have to do is to repent of that sin and surrender to Christ and look unto him for his forgiveness. And surely he will forgive you. Ẹ ká porúkọ Jésù. Ọlọ́run, mo tọ̀ ọ́ wá o. Dárí àṣírí mi jì mí. Èmi ẹlẹ́ṣẹ̀, mo mà tún dé o. Èmi ẹlẹ́ṣẹ̀, mo mà tún tọ̀ ọ́ wá o. Èmi ẹni tí mi pè é, èmi tí mi yẹ tó yẹ kí n wá síwájú ẹ. That I'm not worthy of coming to your presence, O God. Èmi ẹni tí mi tọ́ láti ké pè ọ́. Èmi tí mo jìnnà sí ọ̀rọ̀ rẹ, tí mi tẹríba tó. Somebody open your heart to God so kí àdúrà rẹ lè gbà, so your prayer can be answered. He said, "If I have hidden iniquity in my heart," ó ti bá pa ẹ̀ṣẹ̀ mọ́ ní ọkàn àyà mi, ó ní Ọlọ́run ò ní gbọ́. But he want agree with God and be at peace. Acquit thyself with him and be at peace. Ṣe ìlàjà yẹn lónìí through the blood of Jesus Christ. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Àmàkó parusata làgàndó rẹ̀bọ̀ ṣẹ́ńdó rẹ̀bọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo èèyàn tó lọ sọ́run àpáàdì lónìí, it's only one thing they are going to hell for. Kò ṣe torí pé èèyàn ṣàgbèrè tàbí o mọtí, kò ṣe gbogbo yẹn náà. It can lead you to destruction quickly. I'm not saying that it cannot, it can destroy us quickly. Ó lè bàtà ayé èèyàn jẹ́. It can make you to lose the salvation of the joy of your salvation. Kò ní fún yàn ní ayọ̀ tó yẹ kí yàn ní gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí ìgbàlà ọkàn. But no, not only that, because someone is doing that, ohun tó mú yàn, the number one thing, àìgbà Jésù lólúwa àti olùgbàlà ni o. By not accepting the way that God has made for our life, ọ̀nà tí Ọlọ́run là fún ìgbàlà ọkàn èèyàn. Ẹ gbàgbé Jésù síbò kan. Jésù ò kú fún mi, ikú Jésù ò ṣe kankan lórí ayé mi kan náà. Ọ̀nà tí Ọlọ́run là is just rejecting it. So you face the holiness of God. Èèyàn lọ bá, you face the holiness of God, and I assure you there's no one that can able to stand that. Kò sí bá bẹ́ni náà. In the presence of the holiness of Jehovah God, Isaiah saw the Lord. When the Isaiah died, Isaiah said, "I saw the Lord." Ọlọ́run ò tiẹ̀ bá sọ̀rọ̀. Ó rí Ọlọ́run lásán. He felt guilty fún ara ẹ̀ gan pé, ah, èmi, ah, ẹlẹ́ṣẹ̀ lè wọ́n o. Kò sẹ́ni tó béèrè kankan lọ́wọ́ ẹ̀. Seeing the presence and the holiness of God. Kò sẹ́ni tó béèrè ọ̀rọ̀. Ọlọ́run ò tiẹ̀ sọ pé ṣẹlẹ́ṣẹ̀ ni ẹ́. Òun gangan ló wo rẹ̀ pé, ah ah, oh no, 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 I am a sinner. I dwell among unclean people. Ó rí Ọlọ́run lásán in this glory. Òun gangan ló bẹ̀rẹ̀ sí ka bòròbòrò pé ẹlẹ́ṣẹ̀ lòun o, àwọn òwò ọ̀tí nǹkan tó yẹ kóun tiẹ̀ dó síwájú ẹ̀. So when you face the wrath of the holiness of God, you bear your sin by yourself, because there's no one that can able to stand when God judge. But in his love, he draw us to himself. In his holiness of God, nobody can able to stand. Kò sẹ́ni náà. Nobody. Not a single person. In the holiness of God, nobody can able to stand except in the love of God. Nínú ìfẹ́ rẹ̀ that he draw us to himself. That's why he said, "For God so loved the world." Nínú ìfẹ́, he draws us to himself. But in his holiness of him, no one can able to stand it. Because ó máa kú èmi àti ẹkùn kankan. But when we put our trust in God, the perfection is in Christ Jesus. Òdodo àti gbogbo rẹ̀ has put in Christ. Only thing I have to do and put my faith and my trust in that Jesus and follow. Not only that you believe alone, remember, he said follow. You walk the way that you want to walk. You live the life that you want him to live, the life of Christ. You every day you strive to do that. No, ẹlẹ́ṣẹ̀ ni mí, èmi mo tó bí mi sí nìyẹn, mo ṣe dàgbà nìyẹn, ó ti di mọ́líkì mọ́ mi lára. No, no, no. Every day you wake up to live to be like him. Every day you wake up to be like Jesus. Every day of your life. And now strength from above begin to help you. Every day. Not, oh, kí ni ẹ ti ń ṣe mí tipẹ́tipẹ́, wọ́n bí mi mọ́ ní mi. You see, sin shall not have a dominion over our life. We shall have dominion Ó wá ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, mo tọ̀ wá, jẹ́ kí òdodo rẹ bà lé ayé mi. Jesus, I surrender. Not only that Jesus Christ will deliver you from that battle of that ọ̀pọ̀lọpọ̀ mo nínú àdúrà yìí. I know ọ̀pọ̀lọpọ̀ ó wá fún pé kí ìṣòro lè tán ni, ṣùgbọ́n Jésù yẹn gan kò mọ̀ ọ́n is what I know, because I've talked to some people that are here on this prayer line. Èmi kò Jésù yẹn kò ní ìdí Jésù yẹn, ṣùgbọ́n kí Jésù yẹn ṣàbà mú ìṣòro ayé ẹ̀ kúrò ní kí gbogbo ìṣòro yẹn, ṣùgbọ́n Jésù yẹn gan kò ń ṣe olùgbàlà ẹ̀, solution ló ń wá lọ́wọ́ ẹ̀. Ẹ pe orúkọ Jésù. I surrender to the righteousness of you, God. Indayama koperusha. I surrender to that righteousness of you, Jehovah God. Metori makapatuli mesirbata. I surrender to your own righteousness. Òdodo rẹ kó bò mí. Cover me with your righteousness, O God. Olúwa, fi òdodo rẹ bò ayé mi. Somebody lift your voice and pray. Ẹ̀mí ìwà mímọ́, ìwé the life of holiness. Ẹ̀mí ìwà mímọ́ to walk before you in perfect ikatagabagaba. To walk before you perfectly. He can do that through Christ Jesus. You can only walk perfectly before God in Christ alone. Nínú Jésù nìkan, not in yourself. Ìkàpàtó ó ní gbogbo èèyàn ló ṣàtìṣe àṣàti kùnà ògo Ọlọ́run. All have sinned, but the perfection is in the Son. Ọlọ́run, mo anda yaba kapayaba. Ikot, I surrender to your Lordship, Jesus. In Jesus' name, our Lord, we pray. That's a way out from death. Ọ̀nà àbáyọ sí ikú nìyẹn o. Ikú ayérayé is two death in life of a man, a physical death and a spiritual death. And a spiritual death totally mean a total separation from God. A spiritual death, total separation. Even hell is total separation from God. Ọ̀run àpáàdì, ìyapa pẹ̀lú Ọlọ́run ni. God has nothing to do with that person. And when God has nothing to do with you, it's okay, that's hell right there. Ọ̀run àpáàdì, total separation from God ni. I have nothing to do with you. Kó lọ́dọ̀ mi, ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀. And when God say leave, ẹ sọ pé báwo ni ibẹ̀ yẹn ṣe fẹ́ rí? Ẹ sọ pé hell nìyẹn, a total torment in our heart, a total regret. Oh my God, oh my God, oh my God. And it's not alienation where some people believe that, oh, Ọlọ́run á jẹ́ ìyà díẹ̀, àwa yọ ẹ́ jáde. Bíbélì sọ bẹ́ẹ̀ o, ayérayé ni. And there's another scripture, I don't want to go there. Only fear the one that can kill the body. Fear the one that can kill the body. Not only that he can kill the body, and also he can kill the spirit. I know there's a theological areas on that. That fear the one that can kill the body, and also fear the one that can kill the spirit. Not only that he can kill the body also, but also he can kill the spirit not to exist anymore. He can alienate the spirit totally. Not only the body alone, but the spirit himself. The spirit totally. But that's not what the scripture says. Hallelujah. You live in the presence of God, and also you live somewhere else. I pray that grace of God shall be extended to you, and your life shall receive it in Jesus' name. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, ṣàánú fún mi. Ask the Lord, Lord Jehovah God, have mercy on me. I want to begin to pray that Lord Jehovah God, have mercy upon my life. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Àánú ni. Èmi ó ṣàánú fún àwọn tí èmi ó ṣàánú fún. It's his decision. Ọwọ́ ẹ̀ ló kù sí. Everything stop at his desk. Ó ti sọ bẹ́ẹ̀. Ó ní bí àwọn ọmọ Ísírẹ́lì wọ́n ti pọ̀ bí iyanrìn etí òkun o, èmi ó ṣàánú fún àti èmi ó ṣàánú fún àwọn tí wọn ó ṣàánú fún. So everything stop at him. Oh, ṣùgbọ́n ẹni tó bá pè fún àánú, oh, aláàánú ni. So I want you to look unto him this morning. Fẹ́ kẹ́ ẹ wò ó, kẹ́ ẹ wá pè fún àánú yẹn. Olúwa, ṣàánú fún mi. Ìwọ Jésù aláàánú, Jesus, a merciful God, ṣàánú fún ayé mi. Somebody open your heart and pray. Jésù aláàánú, ṣàánú fún mi. Jésù, ìwọ aláàánú, èmẹ́sọ̀tólíàmà, orúkọ Jésù dáadáa. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún ayé mi. Somebody pray, ask the Lord to have mercy upon your life. Somebody lift a voice and cry before the Lord. Pé kí Jésù yìí, pé kó ṣàánú fún ayé rẹ. Pé kí Jésù yìí kó ṣàánú fún ayé rẹ.
Olúwa ṣàánú fún mi. Àmàkó pẹtólì àbàgàbà losontolimeke plẹdẹ mako prado satoliba lakontolimeshida bakataya bateli makumba lakataya bako plando sikelebuha. Jésù ṣàánú fún mi. In Jesus' name, our Lord, we pray. I was thinking before the prayer line, before I was just thinking about gbà tí tíyẹn bá kú, ó kó olú ẹ̀ kú, kò sí ibẹ̀, kò ṣe pé kò sọ ẹ wá gbà mí, ibẹ̀ kò ṣe pé ẹ gbà mí o, ẹ gbà mí o. So someone need to also have that mind. Ibi tẹ́ pé èèyàn ò mọ̀, kò dẹ̀ síbi tẹ́ pé téèyàn bá tó bá tó ṣe ẹrẹ́kẹ́tẹ́, kò yẹ kó bá pé èrò máa pọ̀ máa save olú ẹ̀. So because it's a new experience of life. So that's why it's good to put a trust in Jesus Christ that is there already. So he's the one that will appear before you and able to rescue whatever the I know that there's a life beyond this. There's a life beyond this. I believe so. There's a life. So how do you come to a place where you don't know ohun tó máa ṣẹlẹ̀? Ọ̀run kọ́ ló máa mẹ́ni tó máa la, ẹni tó máa là gán ti mọ̀ láti sí fún ara rẹ̀. Bẹ́ẹ̀ ni òun ṣe ọ̀run ló máa mẹ́ni tó máa là, ẹni tó máa là gángan ti mọ̀. Ó ní if there is no condemnation in your heart, ìsinmi ológo la máa ní. If there is no condemnation in your heart, ìsinmi ológo la máa ní. So it's better to put our trust in the one that paid the price. Historically, there's evidence that there's a Jesus Christ. Historically, even though the atheist and the unbeliever knows that historically there's a man called Jesus Christ. Pé wọ́n tẹ̀ pa Bíbélì ò kì í ṣe irọ́, Bíbélì irọ́ ní gbogbo ẹ̀. Historically, whether from the Greek or the Romans, shows that there's somebody called Jesus Christ came on this earth that paid the price. Pé Jésù yìí, and not only that, there's evidence of it in our life. I'm standing here before you tonight, this morning, that I know there is a life because I know more money. Sometimes life, ìjì ayé lè fẹ́, somebody, but I know there's beyond the thought and the reason of a man himself. Olóhùn ó ṣàánú fún ẹni tó òun ó ṣàánú fún. Ẹ pè é ní àárọ̀ yìí, Olúwa ṣàánú fún mi. Ìwọ Jésù, ọmọ Ọlọ́run alààyè, Olúwa ṣàánú fún mi. Have mercy upon my life. Agbára rẹ pọ̀ lórí ayé mi, ṣàánú fún mi. Have mercy upon my life. Lórí ìrìn àjò ayé mi, ṣàánú fún mi. Lórí ìrìn àjò ayé àwọn ọmọ mi, ṣàánú fún mi. Somebody open your mouth and pray fún ìgbàlà ọkàn mi, fún ìgbàlà ilé mi ní orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Ìkàtà yàdà gàbàgàbà. Ẹ pe orúkọ Jésù. Ó yá, ṣàánú fún ayé mi. Mo pè ọ́ fún àánú ni. I call upon your name for mercy. Mo ké pè ọ́ fún àánú ńlá. Ìdáyàmàkó pẹ̀lú. Mo wọ̀ fún àánú ni. Olúwa ṣàánú fún mi. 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 Jésù, ṣàánú fún ìrìn àjò mi. Ní orúkọ Jésù, ṣàánú fún ayé mi. Ní orúkọ Jésù ní kàpàtẹ yàrá. Ẹ pe orúkọ Jésù. Ask the Lord to have mercy upon your life. Ọlọ́run ṣàánú fún mi ni o. Ó ṣàánú nínú àánú rẹ wo ayé mi. Nínú àánú rẹ wo iṣẹ́ mi. Nínú àánú rẹ wo ayé àwọn èèyàn yìí. Nínú àánú rẹ wo ayé àwọn ọmọ àwọn èèyàn yìí. Somebody pray. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Àǹdàyàyò masáyà màtórí mẹsáwùrù masáyà wàyí ni mẹkórí masáyà káyìlì masáyà. Ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Olúwa ṣàánú fún ayé àwọn èèyàn yìí. Olúwa ṣàánú fún Adétọ́lá àyàyàyàbàgàbàyàbà ní orúkọ Jésù. Olúwa ṣàánú, àánú kó tọ̀ ìrìn àjò rẹ lọ. Àìlèmẹ̀káìlèmẹ̀sáyà, àánú kó tọ̀ ìrìn àjò rẹ lọ ní orúkọ Jésù. Àánú kó tọ̀ ayé wa wá ní orúkọ Jésù. Olúwa ṣàánú fún wa. Olúwa ṣàánú fún wa. Olúwa ṣàánú fún wa. Olúwa ṣàánú fún wa. Olúwa ṣàánú fún wa ní orúkọ Jésù. Màtáìlì mẹsìrìbà kàpá màtórí màkótẹ́lì mẹsìrìbà ní orúkọ Jésù. Àìlèmẹkẹ́lì mẹsàìdà ní orúkọ Jésù. Olúwa ṣàánú fún ayé wa.
Ní orúkọ Jésù, ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún ọmọ Bọ́lájì ní orúkọ Jésù. Àìlíkáyì mẹ́sáìdà. Olúwa, ṣàánú fún ọmọ Bọ́lájì ní orúkọ Jésù. Ní orúkọ Jésù, àánú kò fọ̀wọ̀n ní orúkọ Jésù. Àánú kò fọ̀wọ̀n ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí àánú rẹ fọ̀wọ̀n ní orúkọ Jésù. Àánú kò fọ̀wọ̀n nínú ayé tọ́ṣọ̀ ní orúkọ Jésù. Àánú kò fọ̀wọ̀n ní orúkọ Jésù. Àánú kò fọ̀wọ̀n ní orúkọ Jésù. Àánú kò fọ̀wọ̀n ní orúkọ Jésù. Àánú kò fọ̀wọ̀n. Ẹ pé orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, tàn mọ́lẹ̀ sí ayé mi. Má jẹ́ kí ayé mi rìn inú òkùnkùn mọ́. Ẹ wo, tí ìmọ́lẹ̀ bá tàn, gbogbo iṣẹ́ òkùnkùn bàjẹ́. Tí ìmọ́lẹ̀ bá tàn, òkùnkùn máa sá lọ. Gbogbo ẹni tí ayé fi ayé ẹ̀ sínú òkùnkùn, that the life in darkness, Lord, shine your light upon me. Ah ah, Olúwa, tàn ìmọ́lẹ̀ sí ayé mi. Gbogbo iṣẹ́ òkùnkùn ní ayé mi lónìí, every work, every Satan, inú òkùnkùn ló máa ti ṣiṣẹ́. Ọlọ́run nìkan ni ìmọ́lẹ̀. Oníjẹ́ sọ pé èmi ni ìmọ́lẹ̀ ayé. Ah, he claim everything himself o. Jésù yìí, ó claim, ọ̀gá kò ń ṣe Ọlọ́run, is not God. Ah ah, ohun tọ́lọ́run ṣe, ó sọ. Ó ní, "Me and my Father àwọn èmi àti Ọlọ́run ẹyọ kan làwọn." Bẹ́ẹ̀ ni, he put off his glory. Ó bọ̀, ó náà lọ sọ pé ó nú àdúrà tó ń gbà. Ó ní, "Lord," ó sọ fún Ọlọ́run, ó ní, "Restore that glory èyí tó o ti ní pẹ̀lú ẹ from the beginning," because he put his splendor. Ó bọ́ ògo ẹ̀ sílẹ̀, ó bọ́, ó wá di ìránṣẹ́, but never denying being God. Kò ẹ o ẹ o ó sì in that, even though putting off his glory, his status is still God, but the glory of it, ó bọ́ sílẹ̀. Bẹ́ẹ̀ ni. But when the disciple, he took them on that mountain, ó mú wọn lọ sí lórí ẹ, ó fi ògo yẹn hàn, and the eyes cannot see it. Ojú àwọn wọn dojú bolẹ̀ kíákíá, gbogbo wọn wọ́n dojú bolẹ̀ lójú ẹsẹ̀. Wọ́n the people, the two people that the Israelites respected is two prophets tó ń mọ̀ pé, ah, through àwọn èèyàn yìí o, Ọlọ́run gba iṣẹ́ ṣe lọ́wọ́ wọn gan o. Òun náà ni Mósè ìkíní. The children of Israel honor Moses so much, so much they respected him. Another person again that they respected is Elijah. Ah, wọ́n gbé ìdí fún Elijah pé, ah ah, Ọlọ́run lò dáadáa. Ṣùgbọ́n Jésù, ó fẹ́ fi ògo ẹ̀ hàn. Wọ́n tún pé, ah ah, gbogbo tẹ́ ẹ̀ ń sọ yìí, àwọn èèyàn yìí, èmi ju ogun wọn lọ, èmi ní Ọlọ́run àwọn eléyìí. He brought both of them. He called Moses, the spirit, ó pè jáde. Moses náà jáde, bẹ́ẹ̀ ni Elijah náà jáde. Jésù at the center. And the disciples saw him. "Ah, oh my God, ah, this is a perfect thing. Gbogbo ẹ̀ ti dá. Ẹ jẹ́ ká pàgọ́ mẹ́ta níbí yìí, ìkan fún ìwọ Mósè, ọ̀kan fún ìwọ Elijah, ọ̀kan fún ìwọ Jésù. Remember, let's make a tent here. Ah, ah, fún ìwọ Mósè, fún ìwọ àti Elijah." Ṣùgbọ́n lójú ẹsẹ̀, lójú ẹsẹ̀, àwọn ọmọ yìí ń sọ bẹ́ẹ̀ fún, "What a beautiful thing! Eléyìí lẹ́tí kẹ́hìn, eléyìí lágbára lọ́pọ̀lọpọ̀." Lójú ẹsẹ̀, ògo bo Jésù. Ojú ẹ̀ bẹ̀rẹ̀ sí, ó gbé ògo yẹn wọ̀. Ògo tó bọ́lẹ̀, ó gbé wọ̀. They can't able to look at him. Wọ́n dojú bolẹ̀. For God to confirm, to know, ó ní, "Èyí ni àyànfẹ́ ọmọ mi." Not only one that the Moses, not Elijah, but the main man there is Jesus Christ. Bẹ́ẹ̀ ni, the confirmation of God's sonship was released on that very day. Bẹ́ẹ̀ ni, and Jesus told them, "Please keep this thing to yourself." Hallelujah. The Bible told us if they had known, they should have not crucified. Kánú mọ̀ pé ọmọ Ọlọ́run lóòótọ́ ni, they will not crucify him. And if they don't crucify him, we have no chance with God, because the price has to be paid. Èèyàn láti san gbèsè ẹ̀ṣẹ̀. There's no doubt about it. You have to pay the price. There's a price for sin. Ẹ̀ṣẹ̀ ní ó ní payment. Somebody has to pay for it. Whether you allow Jesus Christ to pay for it for you or you pay for it by yourself, which is the price has been paid already. Ẹ pe orúkọ Jésù. Olúwa, tan ìmọ́lẹ̀ rẹ sí ayé mi. Ìwọ Jésù, ìwọ ìmọ́lẹ̀ ayé. When I'm going, mo ní Jésù, he claimed everything to himself. He claimed to be the bread of life.
Ó pè rẹ̀ ní ìmọ́lẹ̀ ayé, ó pè rẹ̀ ní ọ̀nà. Ṣé òun nìkan ni? Bẹ́ẹ̀ ni, òun nìkan ni. Ẹ pe orúkọ Jésù. Olúwa, tan ìmọ́lẹ̀ sí ayé mi lónìí. Àhá màkàílì màsídàbà. Olúwa, tan ìmọ́lẹ̀ sí ọ̀nà mi. Gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé mi kó bẹ̀ sí bàjẹ́. Every works of darkness in my life, let it begin to disappear. Can you open your mouth and begin to pray? Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ah, mashiru tairi style be kauri be style. Haile me kuri be kuri be style be kaili be sira bataria. Haile me kuri be sira be sira be shira be style. Ẹ pe orúkọ Jésù. Maya patori me kube ke shira be style. Mayi me kutani be sira be shira be style. Wáyé me kuri be sira kata. Ẹ pe orúkọ Jésù dáadáa. Orúkọ Jésù. Òwò ìmọ́lẹ̀ ayé, tàn mọ́lẹ̀ sí ayé mi. Let every work of darkness disappear. Olúwa, tàn mọ́lẹ̀ sí ọ̀nà mi. Kí gbogbo iṣẹ́ òkùnkùn kó parẹ́ nínú ayé mi. Somebody pray that prayer. Ní orúkọ Jésù. Olúwa, tàn ìmọ́lẹ̀ sí ayé mi. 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 Olúwa, tàn ìmọ́lẹ̀ sí ọ̀nà mi. Olúwa, tàn ìmọ́lẹ̀ sí iṣẹ́ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ pé orúkọ Jésù. Agbára jíǹde o ètí ń bẹnu Jésù, ràn mí lọ́wọ́. Jẹ́ kí Gòláyà tí ayé mi ṣubú lónìí. Ṣẹ́rí ìdílé ní Gòláyà tiẹ̀, ìletò ní Gòláyà tiẹ̀, bẹ́ẹ̀ ni orílẹ̀-èdè náà ní Gòláyà tiẹ̀, bẹ́ẹ̀ ni ilé ìdílé kankan ní Gòláyà tiẹ̀. Mo ti débì kan rí. Ṣé mo lọ? Ok, mo lọ wàásù bẹ́ẹ̀ ni. Yeah, mo mọ̀ pé Gòláyà ti wà ńbẹ̀. I myself mo know nǹkan kan wà níbí. Hallelujah. So I know quite alright because Goliath yẹn gan fara rẹ̀ hàn bẹ́ẹ̀. So ìdílé náà ní amúnisìn, amúnilẹ́rú. Má jẹ́ kí àwọn èèyàn dìde, má jẹ́ kí àwọn kọjá ọjọ́ báyìí. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹ̀ ní agbára Ọlọ́run ká. Ask the Lord to save you, to deliver you from every Goliath of my life. Ìwọ Goliath ayé mi. To them that know their Christ, they that know their God. Èèyàn lè má mọ Ọlọ́run, á wà ní ìgbèkùn ikú tó fi kú ni. Ó ní, but they that know their God shall do exploit. Ẹ pe orúkọ Jésù. Lord, deliver me from every Goliath of my life. Ẹ gbà mí lọ́wọ́ Goliath ìran mi. Ẹ Goliath tí ń bẹnu ìran, tí ń bẹnu ìdílé. Ẹ pe orúkọ Jésù. Goliath tí mú amúnisìn, àà, ní orúkọ Jésù. Goliath amúnilẹ́rú, àà, ẹ sọ fún Jésù sẹ́. Màtúrì mi sí òrùbá ṣìrìbá màwórí mi kú ní mi kì sí òrùbá sàríà. Ẹ Goliath ń bẹnu ilé mi. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ẹnìkan, ohun tí mo gbọ́ màá kọ́ sọ. Ọmọ aláàjì, Olúwa ní pé ìgbàlà yóò wọlé rẹ o. Ọmọ aláàjì, ohun tí mo kọ̀ gbọ́ nìyẹn, ìgbàlà yóò wọnú ilé rẹ o. Ọmọ bóyá, I don't know, bóyá pàpà ni aláàjì ni, and it has to be, I don't know. Ó ní ìgbàlà yóò wọnú ilé rẹ o. Ó ní ìgbàlà yóò wọnú ilé rẹ. Mo ń sọ̀rọ̀ yẹn, I think about your dad or something like that. Ṣùgbọ́n ìgbàlà yóò wọnú ilé rẹ. Jésù sọ fún Sákíọ́sì, ó ní lónìí, ó ní ìgbàlà yóò wọlé ẹ̀, but ọkàn ẹ̀ pòǹgbẹ fún ni. Remember, ọkàn Sákíọ́rù ó pòǹgbẹ fún Jésù ni. His heart long for him. Jésù sọ fún Sákíọ́rù, tí ìgbàlà bá wọnú ayé yàn, ohun ayé yìí ò ní jẹ́ nǹkan kan mọ́ fún yàn. You love people, you do what is right before the Lord. Mo ní Ọlọ́run kò tẹ̀tí sọ̀rọ̀ fún Zacchaeus, remember, tó sọ pé, ah, gbogbo wọn tóun ti ṣe láyé yìí, òun ti máa dá padà ní, torí ìgbàlà wọnú ọkàn rẹ̀. Tí ìgbàlà bá wọnú ayé yẹn, you will know. Tí ìgbàlà bá wọnú ọkàn yẹn, sin it will not love, will not something that you enjoy anymore. Ẹ̀ṣẹ̀ oníṣẹ́ nǹkan tí you enjoy anymore. You can't enjoy it. It's not something that you, no, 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 no. Kò lè jẹ́ ẹ̀ṣẹ̀ oníjẹ́ kan tó pé, ah, you enjoy like the people of the world. Pé, ah, no, you will not please with it. There will be guilt in your heart. Oh my God, kí ni gbogbo ilé báyìí? Torí ìgbàlà wọlé, ìgbàlà yóò wọnú ilé rẹ lọ. Ìgbàlà yóò wọnú ayé rẹ. I'm talking to you. Ìgbàlà yóò wọnú ilé rẹ. Orí ọ̀fẹ́ tí ìran kan ò rí gbà, ilé rẹ̀ tí orí Ọlọ́run yóò fún ọ. Ẹ porúkọ Jésù. Olúwa dìde.
Fún ayé mi lónìí. Mú Gòláyátì ìran mi, Gòláyátì ilé mi, bá mi tẹ̀rí ẹ̀ bá lónìí. Gòláyátì ìran mi, Gòláyátì ayé mi, Olúwa bá mi tẹ̀rí ẹ̀ bá lónìí. Mo fẹ́ bọ́. I want to be free. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ìgbèkùn òkùnkùn. I want to be free from the power of darkness. Èyàn ò lè bọ́ fúnra rẹ̀ bí kò ń ṣe agbára Ọlọ́run. You can't set free from that bondage of darkness. Ẹ pe orúkọ Jésù. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ìgbèkùn àwọn ènìyàn agbára. Ayabagabagabagaba. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ìgbèkùn òkùnkùn sẹ́. Mo fẹ́ kí ìran mi bọ́. Mo fẹ́ kí ayé ọmọ mi bọ́. Ayi masaida. Ẹ pe orúkọ Jésù. Mo fẹ́ bọ́, mo fẹ́ bọ́ lọ́wọ́ agbára bánijà. Ayayaya ayaya. Lakatori maku patakapate. Lẹ́sọ̀ntò tẹlẹmẹkọ pẹ̀kẹ́tẹ́. Làgálí mọ́kọ́ ṣídọ́bọ̀kẹtàyà. Ẹ pe orúkọ Jésù. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ìjà àwọn ènìyàn sẹ́. Ẹ pe orúkọ Jésù. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ìgbèkùn. Gbogbo iṣẹ́ òkùnkùn ní ayé mi kó bẹ̀ sí bàjẹ́ ní orúkọ Jésù. Gbogbo agbára tí ń bínú sí ayé mi, gbogbo agbára tí ń bínú sí ayé rẹ lónìí. Somebody pray. Masido bakombelebosa ikapata kapato katakaba repetu kẹtẹrẹ. Gbórúkọ Jésù. Gbogbo agbára tí ń bínú sí ìran rẹ, ní orúkọ Jésù, agbára náà kó tẹríba. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jésù olóore ọ̀fẹ́, Jésù aláàánú mi o, ṣàánú mi o, kójú máa tì mí. Jésù olóore ọ̀fẹ́, ó yá gbàdúrà. Jésù olóore ọ̀fẹ́, ó yá sọ fún Ọlọ́run. Jésù aláàánú mi, oyè gbàdúrà, ṣàánú mi o, ojú máa tì mí. Jésù olóore ọ̀fẹ́, mo ní Jésù olóore ọ̀fẹ́, Jésù aláàánú mi o, ṣàánú mi o, ojú máa tì mí. Jésù olóore ọ̀fẹ́, olóore ọ̀fẹ́ ńlá, Jésù olóore ọ̀fẹ́, Ọlọ́run mi, Jésù aláàánú mi o, ṣàánú mi o, ojú máa tì mí. Jésù olóore ọ̀fẹ́, mo ní Jésù olóore ọ̀fẹ́, Jésù aláàánú mi o, ṣàánú mi o, káyé máa yọ̀ mí. Jésù olóore, ó yá sọ fún Jésù. Jésù olóore ọ̀fẹ́, Jésù aláàánú mi o, ṣàánú mi o, ojú máa tì mí. Jésù olóore ọ̀fẹ́, ṣàánú mi o, kẹ́bí máa kàn mí. Jésù olóore ọ̀fẹ́. Ẹ pé orúkọ Olúwa, fi ìsinmi fún ayé mi lónìí. Gbogbo ìjà ogun kó parẹ́ nínú ayé mi. Ẹ pé orúkọ Jésù. Lord, give me that peace, give me that rest. I don't know that area that you have been crying before the Lord. Èmi wọn bí tí ayé ogun ayé yìí is full of battle. Gbàgbé tó bá gbọ́ nǹkan mi, ẹ̀rù ẹ̀ ẹ̀ mà ga, kí ni gbogbo ilé báyìí? And people are going through things in life. Ẹlòmíì bá sọ̀rọ̀ tó ń go through fún ọ, ẹ̀rù á bà ọ́. Ìwọ ṣe sọ pé ìṣòro ilé tó ṣe ń go through, ó máa yíra lájọ Ọlọ́run pa ilé máa tún ga o, ilé ebu yàrá. Bẹ́ẹ̀ ni, ẹ porúkọ Jésù. Ó yá, sọ gbogbo ìjà ogun, Olúwa, sọ di asán ayé mi lónìí. Èmi ò mọ bí tí ọ̀nà ti ń gbà fún ọ. Oṣù kan ló kù kọ́dún yẹn parí. Ẹ pe orúkọ Jésù. Kò gbúdọ̀ tún bẹ́ẹ̀ wọ́ bẹ́ẹ̀, kò gbúdọ̀ tún bẹ́ẹ̀ jáde. Gbogbo ìjà ogun ní ayé mi, ìwà agbára ìdíwọ́, gbogbo iṣẹ́ òkùnkùn ní ọ̀nà mi, gbogbo iṣẹ́ àwọn alágbára ènìyàn nínú ayé mi, every works of the one of the wicked one, Ambatatata. Every plant of the principalities and power. Gbogbo agbára àwọn èèyàn alágbára nú ayé mi lónìí. Ní orúkọ Jésù. Olúwa bẹ̀rẹ̀ sí sọ di asán. Olúwa sọ di asán. Olúwa sọ di asán. Olúwa sọ di asán. Ní orúkọ Jésù. Olúwa sọ di asán. Ní orúkọ Jésù. Olúwa sọ di asán. Ní orúkọ Jésù. Àyàyà àìlèmàṣáìdà lórúkọ Jésù. Olúwa sọ di asán nínú ayé àbíbá ní orúkọ Jésù. Olúwa sọ di asán. Olúwa sọ di asán. Gbogbo iṣẹ́ òkùnkùn pátá, Olúwa sọ di asán ní orúkọ Jésù. Olúwa sọ di asán ní orúkọ Jésù. Olúwa sọ di asán ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ sọ fún Ọlọ́run, gbogbo agbára tó ní kí n máa sọ ohun rere nù. Every power. Mo sọ fún wa, mo ní pé Ọlọ́run ogun sọ pé agbára kan ò sí o. Ẹ máa ń tara ẹ pé à tó ságbára kan bí kankan. Ẹni yẹn gan ti finish already. Torí Bible ogun sọ bẹ́ẹ̀ pé kò sí agbára, pé agbára òkùnkùn ò sí o. Ah, kò sí agbára òkùnkùn bí kankan. Bíbélì kan sọ fún ẹ pé agbára òkùnkùn ò sí. Go and read your scripture very well. Bíbélì kan sọ fún wa pé agbára òkùnkùn sí, ṣùgbọ́n ohun tí Bíbélì kan sọ fún ẹ pé òun ti fún wa ní ìṣẹ́gun lórí ẹ̀. Ohun tó kò sọ pé kò sí, pé kò sí, kò yẹ kó kò sí fún àwọn tó bá gbàgbọ́ ní o. Agbára òkùnkùn wà o. Agbára òkùnkùn wà o. Bẹ́ẹ̀ ni mo mímọ̀ yẹn o. Agbára òkùnkùn wà, ó sì ń ba ayé yẹn jẹ́. Agbára ogun sì wà. Ohun tí mo mọ̀ ní dáadáa, ogun wà o. There's a battle. Ẹ bá kàn ta rẹ̀ nínú ẹ pé ó ti surrender sí ogun yẹn nìkan, kò mọ kan tó máa sọ mọ́. Ẹ wọ ẹ mílẹ̀ jọ bí ó ti surrender sí ogun yẹn tó ogun wà, ṣùgbọ́n ọ̀nà àbáyọ tún wà. Ogun wà o. Ẹ bá sọ pé kò sí ogun ń tan rẹ̀ ni o. Nǹkan mi wà gbọ́, nǹkan mi àṣẹlẹ̀ ní ìdílé. Just ó wà, ṣùgbọ́n ọ̀nà àbáyọ tún wà. Ọ̀nà àbáyọ náà ní orúkọ Jésù. Ó sọ pé ní orúkọ Jésù, ó ní kí gbogbo eékún kó wólẹ̀. Àpọ̀ pásítọ̀, mo ti ń pe Jésù yìí pé dáadáa. Hold on to him, yóò gbọ́. Ẹ pe orúkọ Jésù. Àní gbogbo irinṣẹ́ òkùnkùn ní ayé mi, every work of Satan in my life, gbogbo irinṣẹ́ òkùnkùn ní ọ̀nà mi tó jẹ́ kó ṣe nǹkan tó fẹ́ ṣe yẹn, tó jẹ́ kó rí ohun tó yẹ kó rí yẹn, tó jẹ́ kó débi tó yẹ kó dé, Olúwa bàjẹ́ lónìí. Ọlọ́run bà iṣẹ́ yẹn jẹ́ lónìí. Iṣẹ́ yẹn ò gbọdọ̀ ṣiṣẹ́ nú ayé mi mọ́. Iṣẹ́ yẹn ò gbọdọ̀ ṣiṣẹ́ nú ayé ọmọ mi mọ́. Kò gbọdọ̀ ṣiṣẹ́ nú ọ̀nà mi mọ́. Gbogbo irinṣẹ́ òkùnkùn, ìdíwọ́ ni, àìrọ́mọbí ni, àìrọ́kọ ni, àìráṣeyọrí ni, àkáyàn dáwọ́lé ohun rere ni, kó má yọrí sí. Every work of Satan in my life, gbogbo iṣẹ́ òkùnkùn ní orúkọ Jésù, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́ ní orúkọ Jésù. Kí gbogbo ogun àránsí kó padà ní orúkọ Jésù. Back in the name of Jesus. Gbogbo ogun àránsí kó padà ní orúkọ Jésù. Gbogbo ogun àránsí kó padà ní orúkọ Jésù. Gbogbo ogun àránsí kó padà ní orúkọ Jésù. Gbogbo ogun àránsí kó padà. Ayabakatayaba. Gbogbo ogun àránsí kó padà ní orúkọ Jésù. Gbogbo ogun tó fẹ́ bá afẹ́fẹ́ jáde ní orúkọ Jésù. Ogun tó fẹ́ bá ọ̀rọ̀ jáde ní orúkọ Jésù, kó padà, kó padà lórúkọ Jésù, kó padà lórúkọ Jésù, kó padà. Gbogbo ogun ìjì kó padà lórúkọ Jésù, kó padà lórúkọ Jésù, kó padà. Gbogbo ogun kó padà ní orúkọ Jésù, kó padà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan, Olúwa sọ pé òun yóò ràn ọ́ lọ́wọ́. Òun yóò ràn ọ́ lọ́wọ́. He says he's gonna help you. Òun ràn iṣẹ́ rẹ lọ́wọ́. Olúwa sọ pé òun ràn ọ́ lọ́wọ́. Ó yá, ẹ rí ìrànlọ́wọ́ yẹn gbà. Ṣàmì dáadáa. Olúwa sọ pé òun ó ràn ọ́ lọ́wọ́. Olúwa sọ pé òun ó ràn ọ́ lọ́wọ́. Lọ rí ìrànlọ́wọ́ yẹn gbà. Lọ rí ìrànlọ́wọ́ yẹn gbà lórúkọ Jésù. Lọ rí ìrànlọ́wọ́ yẹn gbà lórúkọ Jésù. Lọ rí ìrànlọ́wọ́ yẹn gbà. Gbogbo tó ti di ẹtì nínú ayé àwọn èèyàn yìí, lórúkọ Jésù, ọ̀run parí ẹ̀. Whatever thing that's turned to untouchable, unfinishable today, lórúkọ Jésù, let Jehovah God settle it. Ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó yanjú ẹ̀.
Mo ní kí Ọlọ́run kó yanjú ẹ̀ ní orúkọ Jésù. Agbára jíǹde kó yanjú ẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Today is our thanksgiving that you give your testimony. If you have a testimony, please, what are you going to do for me? Ẹ̀yin tẹ́ bá ní testimony yẹn, just ẹ kàn lè text pé ẹ ní 240-593-257, so we know. So àti mọ, I just want to open the line pé okay o, testimony. I don't want to do that. Like, so taba ní ìwọ taba ní ẹ̀rí pé ah, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tọ́lọ́run ṣe fún mi o, 240-593-2570. So àti máa mọ̀ pé okay, àwọn kan ní ẹ̀rí, so we able to give time for that, for those people. Not like I will just open the line and I know we're going to àti ẹ̀rí àtàdúrà ibi tá a máa jókòó sí rèé o. Hallelujah. Ẹ pé orúkọ Jésù. Olúwa ṣe tèmi fún mi. Olúwa dá mi lóhùn. Olúwa ṣe tèmi fún mi. Father, do it for me. Olúwa dá mi lóhùn. Olúwa ṣe tèmi fún mi ní oṣù yìí. Olúwa ṣe tèmi fún mi nínú ayé kan yìí tí mo wá o. Olúwa ṣe tèmi fún àwọn ọmọ mi gbogbo. Ẹ múnú mi dùn, ẹ máyọ̀ mi kún. Ẹ kò porúkọ Jésù pé kí Ọlọ́run kó ṣe tiẹ̀ fún ọ. Ó dandan kákó àkókò ayọ̀ tiẹ̀ náà dé. It's time for the joy. Ó dandan kí àkókò ayọ̀ àṣeyọrí rẹ dé. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣe tèmi fún mi. Olúwa ṣe tèmi fún mi. Olúwa lànà àbáyọ mi fún mi. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Olúwa ṣe tèmi fún mi. Olúwa mú mi ju báyìí lọ. Anda yaba ṣíra basaida. Orúkọ Jésù sẹ́ pé kí Olúwa kó mú ọ ju báyẹn lọ. Olúwa mú mi ju báyìí lọ. Mú mi ju báyìí lọ. Take the Lord take you further in his blessing, his glory. Olúwa ṣe tèmi fún mi ní ọdún yìí. Can you lift your voice and pray? Ẹ pe orúkọ Jésù. Agbára àjíǹde yanjú ọ̀rọ̀ mi fún mi ní orúkọ Jésù. Olúwa dá mi lóhùn. Ilẹ̀ lọ́ra mi gbé mú mi lọ́bẹ̀. Ask the Lord to take your place of fulfilment. Gbogbo agbára dín lọ́wọ́ tí ò fẹ́ kí n délé ọlọ́ra mi, tí ò fẹ́ kí n débi ìsinmi mi, ní orúkọ Jésù, lórí ọmọ, lórí ọkọ, lórí aya, agbára náà sọ di asán. Olúwa ṣe tèmi fún mi. Can we pray and tell the Lord? Olúwa ṣe tèmi fún mi ní orúkọ Jésù. Nínú ọdún ìyanjú ọ̀rọ̀ mi, nínú ọdún ìyanjú ọ̀rọ̀ mi, ní orúkọ Jésù, yanjú ọ̀rọ̀ mi. Ẹ sọ́dàdúà, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan sọ fún Ọlọ́run, mi ní ṣàìsàn káìsàn. Bẹ́ẹ̀ kò porúkọ Jésù, àìsàn kankan ò ní ṣe mí. Ah, ẹni tá àlàáfíà pé ló máa fẹ́ kó òun fẹ́ lọ bí iṣẹ́ o. Ẹ wò, tí yẹn bá ṣe àìsàn, èèyàn ti ní ronú nǹkan gidi akọ pé ẹ wo, jẹ́ kí àlàáfíà dé ná, jẹ́ kí àlàáfíà dé ná. Ẹ porúkọ, àìsàn ló máa ń dáyàn dúró ni, Sátánì sì máa ń lò ó láti bá ayé yàn jà. Ẹ pe orúkọ, mi ní ṣàìsàn káìsàn lórúkọ Jésù. Ìwọ àgọ́ ara mi, gba àlàáfíà. Ẹnìkan gbàdúrà, ò ní ṣàìsàn. Ọfà àìsàn ò ní bà mí, kò ní bà ilé mi, kò ní bà ọmọ mi ní orúkọ Jésù. Mi ní ṣe àìsàn. Ẹ sọ fún Ọlọ́run, mi ní ṣe àìsàn, àìsàn ò ní ṣe mí. Ẹ sọ fún Jésù. Lord, in the name of Jesus, I hide myself under the blood of the Most High God. In the name of Jesus, mi ní ṣe àìsàn, àìsàn kan ò ní ṣe mí. Gbogbo irúgbìn àìsàn, ọ̀run fàtú lónìí. Somebody pray. Olúwa fàtú kúrò ní àgọ́ ara mi. Gbogbo irúgbìn àìsàn nínú ẹ̀jẹ̀, ní orúkọ Jésù, nínú omi, nínú iṣan, Olódùmarè fàtú nínú ara mi lónìí. Mi ní ṣe àìsàn, àìsàn ò ní ṣe mí. Gbogbo ọfà àìsàn, ẹ padà. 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 Gbogbo ọfà àìsàn, mi ní ṣe àìsàn, àìsàn ò ní ṣe mí. Can you lift your voice and pray? Ò ní ṣe àìsàn o, àìsàn ò ní ṣe ìwọ o ní orúkọ Jésù. Torí pé Jésù àti nà án, àti ti ṣalọ́gbẹ́ fún ìmúláradá tèmi, fún ìmúláradá tiyín ní orúkọ Jésù. Torí pé a ti ṣá Jésù lọ́gbẹ́ ní orúkọ Jésù, a sì ti nà án fún ìmúláradá tèmi. Àní ṣe àìsàn, àìsàn ò ní ṣe wá. Àìní ṣe àìsàn, àìsàn ò ní ṣe wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. That man was sick for 38 years. Lójú kan ló wà. Ṣó ti ronú pé òun fẹ́ kọ́lé? Ó ti di, wọ́n ti fọ́ the king ńbẹ̀. Nígbà yẹn wọ́n tẹ̀ tí wá pìtì ẹ̀ mọ́ bí 5 years later, people begin to wọ́n ṣàánú fún gbàtọ́ nípa chairman eléyìí, eléyìí ò ti fẹ́ kúrò níbí o. Ayé ò tiẹ̀ bá rò ó. Ò ní ṣe àìsàn, àìsàn ò ní ṣe ọ́. Ikú àìtọ́jọ́ ò ní gbé ọ jẹ. Ò ní ṣe àìsàn, àìsàn ò ní ṣe ọ́ lórúkọ Jésù. Ẹ ní ṣe àìsàn, àìsàn ò ní ṣe yín Lórúkọ Jésù, ẹ ní ṣe àìsàn, àìsàn ò ní ṣe ọ́. Lórúkọ Jésù, lórí ọmọ, ọmọ yóò ní ṣe àìsàn, àìsàn ò ní ṣe yín. Lórúkọ Jésù, gbogbo agbára àìsàn, gbogbo májẹ̀mú àìsàn nínú ayé àwọn èèyàn yìí, ó parẹ́ lónìí, ó parẹ́ lónìí, ó parẹ́ lónìí, ó parẹ́ lónìí, ó parẹ́ lónìí. Ní orúkọ Jésù, ó parẹ́. Gbogbo májẹ̀mú àìsàn parẹ́, gbogbo májẹ̀mú àìsàn parẹ́ nínú ayé wa ní orúkọ Jésù. Ó parẹ́ ní orúkọ Jésù, ó parẹ́ ní orúkọ Jésù, ó parẹ́ nínú ayé Ọmọ́tọ́lá, ó parẹ́, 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 ó parẹ́ lórúkọ Jésù, ó parẹ́ lórúkọ Jésù, ó parẹ́ ní orúkọ Jésù, ó parẹ́ ní orúkọ Jésù, ó parẹ́ nínú ayé wa, ó parẹ́ ní orúkọ Jésù nínú ọ̀nà wa. Ìwà agbára àìsàn, ìwà agbára àìsàn, ìwà ipá àìsàn, ó parẹ́. Ayé yín kó ra àánú gbà. Ṣàmì dáadáa. Ayé yín kó ra àánú gbà ní orúkọ Jésù. Ayé wa kó ra àánú gbà ní orúkọ Jésù. Àánú ni. Ayé wa kó rí àánú gbà níwájú Olúwa. Kẹ́ ra àánú gbà láti ṣe láyé, ẹ ra àánú gbà láti débẹ̀, ẹ ra àánú gbà kí ọ̀nà kó là fún yín, ẹ ra àánú gbà. Èèkà pàtẹ́lì àbàṣà lórúkọ Jésù. Fún ìrìn àjò, ẹ ra àánú gbà ní orúkọ Jésù, ẹ ra àánú gbà lọ́wọ́ Olúwa, ẹ ra àánú gbà. Àánú kó tọ̀ lé yín wá. Mercy of God to locate you, mercy of God to find you ní orúkọ Jésù. Májẹ̀mú ọ̀tun kó bẹ̀rẹ̀, májẹ̀mú àṣeyọrí kó bẹ̀rẹ̀, májẹ̀mú ògo kó bẹ̀rẹ̀ nínú ayé láti sí lọ. Ojú ò ní tì yín, ayé ò ní yọ̀ yín ní orúkọ Jésù. Àyàyàyà ṣàtọ́rì mẹ́kàtà nìkẹ́tẹ́lì bàgàbà ní orúkọ Jésù nìkàtàyàbà. Ọba Ọlọ́run tó mú Mèṣíbóṣẹ́tì jáde ní ilẹ̀ ìgbàgbé ní orúkọ Jésù, ní ilẹ̀ ìgbàgbé ìtayé fi ọ́ sí, kọ́lọ́run kó mú ọ jáde ńbẹ̀ o. You will come out of it, you will come out of it, you will come out of it. Your life will come out of it. Ọmọ rẹ yóò come out of it in the name of Jesus. Ayé rẹ yóò jáde, ayé rẹ yóò jáde ní orúkọ Jésù. Màtàyàdà dekorimasiriba làkàfẹ́dìbò. Josephine, wàá jáde ńbẹ̀, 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 wàá jáde ńbẹ̀ lórúkọ Jésù. Olúwa yóò mú ọ jáde ní orúkọ Jésù. Ìparun òjijì àyàyàbá ó jìnnà sí ilé rẹ o, yóò jìnnà sí ọ̀nà rẹ, yóò jìnnà sí iṣẹ́ rẹ. O ò ní sọkún lórí ọmọ, o ò ní sọkún lórí ọmọ, o ò ní banújẹ́, ayọ̀ rẹ ò ní dìbàjẹ́ ní orúkọ Jésù. Ọwọ́ Olúwa kó ràn yín lọ́wọ́, ọwọ́ Olúwa kó gbórí yín sókè ní orúkọ Jésù. Ẹ rà àánú gbà. Ọba tó súre fún Abrahamu kó súre fún ọ lónìí, kó dẹni ìbùkún ní orúkọ Jésù, kó dẹni ìbùkún, kó dẹni alágbára ní orúkọ Jésù. Ọ̀tá rẹ kó ṣubú níwájú rẹ ní orúkọ Jésù. Ọ̀tá rẹ kó ṣubú níwájú rẹ. Ọ̀nà àbáyọ kó là fún yín ní orúkọ Jésù. Ẹ rà àánú gbà. Ọwọ́ Olúwa kó kàn yín. Olúwa tẹ́ képe kó dá yín lò. Let God of heaven answer you and answer you speedily. Let Jehovah God answer you and answer you speedily ní orúkọ Jésù. Kí ìbànújẹ́ yẹn kó dohun ìgbàgbé ní orúkọ Jésù, kó dohun ìgbàgbé lórúkọ Jésù, kó dohun ìgbàgbé, kó ohun ayọ̀ tuntun kó bẹ̀ẹ̀nu ayé yẹn. Gbogbo ojú ọgbẹ́, k'Olúwa kó wò ó sàn. Ṣàmì dáadáa. Gbogbo ojú ọgbẹ́, k'Olúwa kó wò ó sàn. Gbogbo ojú ọgbẹ́ lórúkọ Jésù, k'Olúwa kó wò ó sàn. Ó máa sáyé bàkàlì wa. Gbogbo ojú ọgbẹ́, k'Olúwa kó wò ó sàn. Kẹ́ẹ̀dẹ́ ní ìdáláre o, lọ ṣe rere. Àṣẹ Olúwa ni mo pa lónìí. Lọ ṣe rere, kí ìpín rẹ kó gbọ́ ayé àràbà sáìdà, kí orí rẹ kó gbà. Mo pàṣẹ Olúwa lónìí ní orúkọ Jésù ti Násárẹ́tì, ọmọ Ọlọ́run ọ̀gá ògo. Ó yá, lọ ṣe rere, ẹ lọ ṣe rere, ẹ lọ ṣe rere, lọ ṣe, lọ ṣe, lọ ṣe rere. Ó mẹsáìdà, ìpín rẹ kó gbọ́. Let your spirit hear this. Ayabakapaya. Let the atmosphere, let everything that surrounds you, ikobe kotaya, hear this. Andaya bokoblekesida obilikopelibisida indeli mikumbaye lórúkọ Jésù. Ẹ lọ ṣe rere, ẹ lọ ṣe rere, ẹ lọ ṣe rere, ẹ lọ ṣe rere, lọ ṣe rere.
Mo ní lọ ṣe rere lórúkọ Jésù. Lọ ṣe, lọ bẹ̀ sí ṣohun ńlá, lọ bẹ̀ sí ṣohun ògo lórúkọ Jésù. Tọmọtọmọ, tilétilé, ẹ lọ ṣe rere, ẹ lọ ṣe rere, ẹ lọ ṣohun rere ní orúkọ Jésù. Kó dára fún yín ní orúkọ Jésù. Kó dára fún ọ̀nà yín ní orúkọ Jésù. Kó dára fún iṣẹ́ yín, kó dára fún ayé yín. Ojú ò ní tì yín. Ó mẹ̀káìlì mẹ̀sáìlì wàhálì mẹ̀kọ́ọ̀lì mẹ̀sáìlì lórúkọ Jésù. Kó Olúwa kó fún ọ lẹ́nu ọ̀rọ̀ kẹ́yìn. Ìwọ ló rí sọ, ojú ó ti ọ̀tá. Ìwọ ló sọ, ìwọ ló sọ, bẹ́ẹ̀ ni ó sì rí. Ọba tó fún Joseph sọ, the last word, the last say, kò ń ṣe fún àwọn ẹbí ẹ̀. Joseph ló rí sọ kẹ́yìn. Bẹ́ẹ̀ ni ẹni tí Ọlọ́run dá láre ló lè sọ pé ibi ilẹ̀ yìí rò, ṣùgbọ́n Ọlọ́run yí padà lórúkọ Jésù. Mo ní kó Olúwa kó fún ọ sọ o. Ibi tí ayé sọ pé kò ò ní ọ̀rọ̀ mọ́, pé kí ló fẹ́ sọ, lórúkọ Jésù, kí oṣù yìí tó parí, ó yá rí sọ, ó yá rí sọ, rí sọ, kí ògo kó jẹ́ ti Olúwa. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi, Olúwa tó olùgbàlà wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. I'm not going to open the line. I just want to see whether if anyone have any testimony. Yẹnìkan ní ẹ̀rí. I see 240-593-2570. If you have any testimony, we can do that quickly. Hallelujah. So if anyone have testimony, 2 4. Let me see. I'm looking at it. Is anyone give a text already? Hallelujah. Okay, let me see. 1 1 1 1 1. Okay. 240-593-2570. Hallelujah. So you can just text that number, 240-593. Ó yẹ ká béèrè ohun tí a fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó yẹ ká béèrè ohun tí a fẹ́ lọ́wọ́ Jésù. Ó yẹ kó béèrè ohun tí a fẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ báyìí. Ask the Lord for what you need. Olúwa, nǹkan báyìí mò ń fẹ́ nú ayé mi o. Nǹkan báyìí mo fẹ́ kó ṣe fún mi. Mo fẹ́ kó dá mi lóhùn lórí nǹkan báyìí. Ohun tó máa mú níyàn dùn ní ìgbà tí èèyàn bá gbàdúrà, kí àdúrà gbà ní. Bẹ́ẹ̀ ni, it encourage you when the Lord answers us prayers. Tọ́lọ́run bá dáhùn àdúrà, it encourage your faith in him. Ó yẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tí máa ń dáhùn àdúrà, ó ní òun ó gbọ́. He said, "Call and I will answer." Ó ní ẹ ké pè mí, èmi ó dáhùn, èmi ó sì fi wọn lágbára tí ẹ kò mọ̀ yín. Now begin to ask the Lord, Olúwa, mò ń fẹ́ ìyanu yìí. Olúwa, mò ń fẹ́ ògo yìí nínú ayé mi. Mò ń fẹ́ ìmúṣẹ ọ̀rọ̀ rẹ̀. I want to begin to open your heart and begin to ask the Lord pé Ọlọ́run, mo fẹ́ kó ṣe, mo fẹ́ kó ṣe inú ayé mi, mo fẹ́ kó ṣe inú ayé mi, mo fẹ́ kó ṣe inú ayé mi, mo fẹ́ kó dá mi lóhùn, mo fẹ́ kó ṣílẹ̀kùn àánú kò mí, mo fẹ́ kó náwó agbára. Ọlọ́run, ṣe inú ayé àwọn èèyàn yìí o. Father, do it in their life. Kólúwa kó ṣe inú ayé yín lónìí. Let Jehovah God answer you. Let Jehovah God answer you. Kólúwa kó dáhùn. Ilẹ̀kùn àánú kó ṣí fún ayé yín. Ilẹ̀kùn ògo kó ṣí fún ayé yín. Bẹ́ẹ̀ ti wí kó rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe béèrè, kọ́lọ́run kó ṣe fún yín. Ọba tó máa ń dáhùn àdúrà kó dáhùn. Ọba tí máa ń ṣílẹ̀kùn àánú kó ṣí fún yín. Ohun tẹ́ ẹ sọ níwájú Olúwa, kó Olúwa kó gbọ́. Ohun tẹ́ ẹ béèrè lórúkọ Jésù kó rí bẹ́ẹ̀. Ohun tẹ́ ẹ sọ kó rí bẹ́ẹ̀. Ọwọ́ agbára jíǹde kó dá yín lóhùn. Ọwọ́ agbára jíǹde kó dá yín lóhùn. Ọwọ́ agbára jíǹde kó dá yín lóhùn. Ọwọ́ ògo kó lànà fún ayé yín. Kó rí bẹ́ẹ̀. Ìyanu kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Okay, I just see, okay, somebody send a text. I see you can do that. I have a testimony, sir. I've been working with the federal government, but I did not like what I was doing. I have to resign to put into other application to, you see. Okay, let me put my, okay. It says, okay, let me start. He said, I have a testimony, sir. I've been working with the federal government, but I did not like what I'm doing. I have to resign to put another application to very one I like. Waited for so many months, Losing hope as God does his things. I was called to resume on the 11th of wọ́n pè wọ́n fún. So I want to thank Almighty God for showing me mercy, grace. I have a second chance with job again. Hallelujah. Ẹnìkan sọ pé àwọn tí ń ṣiṣẹ́ kan pé ṣùgbọ́n àwọn ò like ẹ̀, àwọn á resign, ṣùgbọ́n Ọlọ́run tó wá fún wọn ní oore ọ̀fẹ́. Lórúkọ Jésù, kí Ọlọ́run kó fi ẹsẹ̀ yín múlẹ̀. Iṣẹ́ náà kẹ́ ráàánú gbà. K'Olúwa kó fún yín ní ìsinmi lẹ́nu iṣẹ́ yín. Lórúkọ Jésù, k'Olúwa kó fún yín ní ìsinmi ní ọ̀nà yín. Kó rí bẹ́ẹ̀ fún ayé yín o. Bẹ́ẹ̀ la rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Another person, hello, quickly. Hello, ma. Hello, can they hear me? Ǹjẹ́ ẹ lè gbọ́ mi? Oh. I think I've picked the phone of the person already. Bí wọ́n lè gbọ́ ni. Okay, let me see. I put hello, hello, hello.
Hello, sir.
Yes, ma'am. Yes, ma'am.
Yes, sir. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Okay, ma'am.
Torí pé Ọlọ́run ṣiṣẹ́ ìyanu ayé mi àná, Ọlọ́run fi ogún fi ọjọ́ kún ọjọ́ orí mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun.
Mo wà láyé pé mo wà láàyè.
Olúwa ṣeun.
Oore fún àánú rẹ̀ tó dájú lórí ayé mi. Mo dúpẹ́.
Jésù ṣeun.
Bí ọpẹ́ mi nìyẹn. Mo ní kí n ṣọpẹ́. Mo dúpẹ́ fún gbogbo àdúrà tẹ́ ń gbà fún wa. Fún ọ̀nà gbogbo tẹ́ fi ń tọ́lọ́run fi ń ṣiṣẹ́ ìyanu tó fi ń dáhùn àdúrà wa. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So ìdí ọpẹ́ mi nìyẹn, sir.
Okay, Olúwa ṣeun. Ọlọ́run á gbé ọ̀gá, mo dúpẹ́ fún wọn tó kún ọjọ́ kún ọjọ́ wọn o. A gbé ọ̀gá ẹni mọ́ Ísírẹ́lì gbọ́pẹ́, Olúwa gbà yín. Olúwa gbọ́pẹ́, Olúwa gbà yín. A dúpẹ́ fún ọjọ́ yìí ìwọ Ọlọ́run fún wọn lórí ọ̀fẹ́. Jésù gbọ́pẹ́, Jésù gbọ́pẹ́, Jésù gbọ́pẹ́, Jésù gbọ́pẹ́, Jésù gbọ́pẹ́, Jésù gbọ́pẹ́. Olúwa gbọ́pẹ́, Olúwa gbà yín, Olúwa gbọ́pẹ́, Olúwa gbọ́pẹ́, Olúwa gbà yín, Olúwa gbọ́pẹ́, Olúwa gbà yín, gbọ́pẹ́. Olúwa gbọ́pẹ́, Olúwa gbà yín, Olúwa gbọ́pẹ́.
Àmín.
Jésù gbọ́pẹ́. K'Olúwa kó súre fún yín, k'Olúwa kó gbàdúrà fún yín.
Àmín.
Èmi ò mọ̀ bóyá ẹ̀yin ni, I don't know whether somebody is there. Mo wọ́n ṣà ń gbọ́ Tósìn, ṣùgbọ́n mi ò mọ̀ bóyá ẹ̀yin ni o, ṣùgbọ́n mo ń gbọ́ Tósìn. Lórúkọ Jésù, k'Olúwa kó Lórúkọ Jésù, k'Olúwa kó gbàdúrà fún Lórúkọ Jésù, k'Olúwa kó gbàdúrà fún yín, k'Olúwa kó gbàdúrà fún yín, k'Olúwa kó súre fún yín, k'Olúwa kó súre fún yín.
Àbúrò mi ló ń jẹ́ Tósìn. Àbúrò tó jẹ́ bẹ́ẹ̀.
Ọpẹ́ yín kó pọ̀, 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 ọpẹ́ yín kó pọ̀. Oore ọ̀fẹ́ kó bà lé yín, oore ọ̀fẹ́ kó bà lé yín, oore ọ̀fẹ́ kó bà lé yín. Ayé yín kó ráàánú gbà. Bẹ́ẹ̀ ṣe ń bá mi sọ̀rọ̀ lákòókò yẹn, bí mo tó jẹ́ ẹ̀dùn ẹ̀kan yín. Mo gbà Lórúkọ Jésù, k'Olúwa kó gbọ́, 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 k'Olúwa kó gbọ́.
Èmi Kẹ́hìndé Akínwùmí ni, sir.
Ẹ̀dùn ọkàn arábìnrin, Olúwa gbọ́, Olúwa gbọ́, Olúwa gbọ́, Olúwa gbọ́, Olúwa gbọ́, Olúwa gbọ́, Olúwa gbọ́. Ẹ̀dùn arákùnrin, arábìnrin, Olúwa gbọ́. Ẹ̀dùn arábìnrin yìí, ẹ̀dùn ọkàn arábìnrin yìí, lórúkọ Jésù, Olúwa gbọ́ lónìí.
Àmín Jésù.
Ẹ̀dùn ọkàn arábìnrin yìí, ìmọ́lẹ̀ ayérayé tàn sí lónìí.
Àmín Jésù.
Ìmọ́lẹ̀ ayérayé tàn sí lónìí.
Àmín.
Kẹ́ ẹ ní ayọ̀ kẹ́yìn.
Àmín Jésù.
Kẹ́ ẹ ní ayọ̀ kẹ́yìn.
Àmín Jésù.
Kẹ́ ẹ ní ayọ̀ kẹ́yìn.
Àmín.
K'Olúwa kó súre fún ẹbí yín gbogbo.
Àmín Jésù.
K'Olúwa kó súre fún ọ̀nà yín gbogbo.
Àmín.
Kẹ́ ẹ ní ayọ̀ kẹ́yìn ayé yín.
Àmín lórúkọ Jésù.
Látòní lọ, lórúkọ Jésù, ayọ̀ wọnú ilé yín lọ.
Àmín.
Látòní lọ, lórúkọ Jésù, ayọ̀ wọnú ọ̀nà yín lọ.
Àmín.
Látòní lọ, bí Olúwa ti ń bẹ, bí ẹ̀mí ẹ̀ ti wà, ẹ rí ìkorò mọ́.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó sì rí o. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín.
Hallelujah.
Hallelujah.
God bless you, ma. God bless you, ma. God bless you.
Thank you, sir.
Yes, ma'am.
Thank you, sir.
Okay, let me just call the person that Auntie Timo. I think it's somebody that called already, but three times now. I'll call you back. I want to do this quickly.
You have reached.
Oh, I've reached. No. Ẹ pè mí padà, ẹni tó ti pè lẹ́ẹ̀mẹ́ta yẹn tí mo kọ́ gbé fóònù yín tí mi fi ń sórí hold yẹn. Ẹ ok, mo ti pè padà, ok. Hello.
Hello, sir.
Yes, ma'am.
Ẹ káàárọ̀, sir.
Yes, ma'am.
Yes, sir.
Yes, ma'am.
Ah, mo dúpẹ́.
Mo ń gbọ́ yín, ma.
Hello, sir.
Yes, ma. Yes, ma.
Yes, sir. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Bàbá, Ọlọ́run ọwọ́, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́.
Yes, ma.
Ọlọ́run májẹ̀mú pè é.
Torí ọjọ́ Tuesday, Ọlọ́run kan sí mi nígbà tí a ṣe program. Ọlọ́run fi títóbi ọwọ́ agbára ẹ̀ fi hàn pé òun ni Ọlọ́run tí ò fẹ́ kí n jì sọ́wọ́ ayé, pé ẹnìkan wà nínú àdúrà yìí pé wọ́n jẹ lówó, kó má fi agbára gba owó. Wọ́n jẹ mí lówó sà. Mo wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ò mú mi. Ọlọ́run ò mú mi, Ọlọ́run ò jẹ́ kí ayé sọ pé ẹ̀hẹ́n, ṣèbí Ọlọ́run ti mú báyìí. Nígbà tí ẹ sọ̀rọ̀ nípa owó yẹn, ẹ̀rù bà mí, àyà mi já, torí mo ti rò kọ́kọ́ tí màá ṣe fẹ́ yẹn torí owó yẹn pọ̀. Ṣùgbọ́n ọjọ́ yẹn mo kàn fi gbogbo ẹ̀ sílẹ̀ fún Ọlọ́run. Mo ní Ọlọ́run májẹ̀mú tó sọ̀rọ̀ yìí, àágùn mi ni, iṣẹ́ ọwọ́ mi ni, èmi ni mo ṣiṣẹ́ mi ilẹ̀ lo ara mi ní ọ̀nà tí ò tọ́ sí Ọlọ́run láti fi owó yẹn jọ. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Ọlọ́run tì mí lẹ́yìn. Akọni ẹlẹ́rù ni nítòótọ́ tí ò jẹ́ kí n jì sófin ayé, tó jẹ́ pé mi ò lọ sọ pé àdọ́dọ́ màá gba owó yìí, mo wá gba nǹkan míì bẹ́ẹ̀. Àdúrà ìdí ọpẹ́ mi nìyẹn. Kí Ọlọ́run kó gba ọpẹ́, kó gba ẹ̀yìn mi láàárọ̀ yìí.
Àmín Jésù. Orúkọ Jésù. Ọlọ́run dá ògo padà fún ọ. Jésù gbọ́ pẹ́, Jésù gba yín, Jésù gbọ́ pẹ́. Olúwa kó gbọ́ pẹ́ yín, k'Olúwa kó gbà yín. Lórúkọ Jésù, k'Olúwa kó gbọ́ pẹ́, k'Olúwa kó gbà yín, k'Olúwa kó gbọ́ pẹ́, k'Olúwa kó gbà yín, k'Olúwa kó gbọ́ pẹ́, k'Olúwa kó gbà yín, k'Olúwa kó súre fún yín, k'Olúwa kó gbàdúrà fún yín. Ọwọ́ Ọlọ́run kó wà lára yín, ọwọ́ Ọlọ́run kó wà lára yín, ọwọ́ Ọlọ́run kó wà ní ọ̀nà yín. Ọwọ́ Olúwa kó bà lé yín, ọwọ́ Olúwa kó yí yín ká, ọwọ́ Olúwa kó yí yín ká. Ọlọ́run wọn ti dá ọpẹ́ padà, Olúwa gbọpẹ́ ẹ̀tọ́ wọn, Olúwa gbà jáde. Ọba tí ń gbẹ̀tọ́ ẹni, Olúwa gbà jáde. Ẹ̀tọ́ wọn ni Olúwa gbà jáde. Olúwa gbà jáde, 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 Olúwa gbà jáde. Agbára jíǹde kó fún yín, agbára jíǹde kó gbà jáde. Kólúwa kó súre fún yín, kólúwa kó gbàdúrà fún yín. Ẹ gbọ́wọ́ lórí yín. Mi dédé gbà mi kò sóhun tó tá máa bọ́jú Ọlọ́run lọ. We only believe in God and in the power of His word. Ṣùgbọ́n mo kàn ń gbóhùn kan, mo ń gbóhùn yẹn, mo ń gbọ́, mo ń gbọ́. Ṣùgbọ́n èmi, I don't really believe it. I don't dé fún èmi, mi gbàgbọ́. Ṣùgbọ́n mo ń gbọ́ òun akọ̀ á fi gbàdúrà fún yín. Orí yín kó sọrí. Ọ̀pọ̀lọpọ̀ wọn ní pé kí wọ́n bọ orí, ṣùgbọ́n nínú Jésù ni orí wa wà, is the head of the church. Mo èmi wá súre fún orí tẹ̀yìn lónìí o. Lórúkọ Jésù, orí yín kó sọrí láti sísìn lọ. Ẹ gbọ́wọ́ lórí yẹn, ẹ gbọ́wọ́ lórí yẹn. Lórúkọ Jésù, orí yín látòní lọ kó bẹ̀rẹ̀ sí sọ ire. Lórúkọ Jésù, orí yìí kó sọ ire. Orí yìí kó bẹ̀rẹ̀ sí ṣe rere. Ìwọ orí yìí, gbọ́ ọ̀rọ̀ Olúwa, lọ ṣe rere. Ìwọ orí yìí, gbọ́ ọ̀rọ̀ Olúwa, lọ síbi ire láyé. Ìwọ orí yìí, lórúkọ Jésù, bẹ̀rẹ̀ sí ṣe rere. Ìdè yìí já lórúkọ Jésù. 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 Ìdè yìí kó já. Orí yìí kó ṣe rere. Orí yìí kó gba ire. Orí yìí kó rí ire mú. Bẹ́ẹ̀ láàrí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Fún ọjọ́ 3, mo fẹ́ kẹ́ máa súre forí yín. Kẹ́kọ̀ọ́ kẹ́ bá ti jí láàárọ̀, kẹ́ gbọ́wọ́ lórí yẹn, kẹ́ súre sí i. Lọ́jọ́ fọ́jọ́ 3, bá ti jí láàárọ̀, bá ti jí, kẹ́ gbọ́wọ́ lórí yẹn, kẹ́ súre sórí yẹn. Orí yẹn yóò mú orí jáde wá o. Orí yẹn yóò ṣòun rere o. Orí yẹn yóò mú orí jáde wá o. Orí yẹn yóò ṣe rere o. Bẹ́ẹ̀ la sì rí lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. God bless you, ma. Thank you. Yes, ma. God bless you. Okay, well, let's see. Hallelujah.
Hello, sir.
Yes, ma.
Ẹ káàárọ̀, sir.
Yes, ma.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ààbò ẹ̀ lórí mi tí ò jẹ́ kí ìmọ̀ ọ̀tá kí ó ṣe. Ìjọ Saturday tí mò ń lọ bí iṣẹ́, mo l'accident, Ọlọ́run kó mi yọ. Ó tún di following Monday, mo tún lọ, mo padà bọ̀ lílé náà ní accident bákan náà ni. Ṣùgbọ́n mo dúpẹ́ pé bí ọ̀tá ṣe fẹ́ kórí, Ọlọ́run ò jẹ́ kó rí bẹ́ẹ̀, kò sí nǹkan kan tó ṣe mí. Mo dúpẹ́ fún ààbò Ọlọ́run lórí mi.
Orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run á gbé ọ̀gá fún tó ṣe o. Jésù gbọ́ ọpẹ́.
Àmín Jésù.
Jésù gba ìyìn.
Àmín Jésù.
Jésù gba ọpẹ́.
Àmín.
Jésù gba ìyìn.
Àmín.
Ìwọ tó ń ṣe aláàbò wa, aláàbò Góṣẹ́nì nínú ayé arábìnrin, Jésù gbọpẹ́.
Àmín Jésù.
Aláàbò Góṣẹ́nì, gbọpẹ́.
Àmín Jésù.
Gba ìyìn.
Àmín.
Lórúkọ Jésù, aláàbò Góṣẹ́nì, gbọpẹ́.
Àmín Jésù.
Ọwọ́ Olúwa kó wà lára yín.
Àmín Jésù.
Ọwọ́ Olúwa kó wà ní ọ̀nà yín.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ogun ayé ò ní borí yín.
Àmín Jésù.
Olúwa tó ń pa yín mọ́, lórúkọ Jésù, kò ní fi yín sílẹ̀.
Àmín Jésù.
Olúwa tó dó tì yín, lórúkọ Jésù, kò ní dójú tì yín.
Àmín Jésù.
Agbára jíǹde, lórúkọ Jésù, kó gbé yín ró o.
Àmín Jésù.
Gbogbo tó wà níwájú, lórúkọ Jésù, kó Olúwa kó palẹ̀ rẹ̀ mọ́ fún yín o.
Àmín Jésù.
Lórúkọ Jésù, kó Olúwa kó bá yín rìn.
Àmín Jésù.
Kẹ́ rí ọwọ́ Olúwa ní ayé yín o.
Àmín Jésù.
Kẹ́ rí ọwọ́ Olúwa ní ọ̀nà yín o.
Àmín Jésù.
Kẹ́ rí ọwọ́ Olúwa ní ilé yín o.
Àmín Jésù.
Kẹ́ rí ọwọ́ Olúwa ní ilé yín o.
Àmín Jésù.
Kẹ́ rí ọwọ́ Olúwa ní ilé yín o.
Àmín Jésù.
Kẹ́ rí ọwọ́ Olúwa ní ilé yín o.
Àmín Jésù.
Ọwọ́ Olúwa kó tọ̀ ilé yín wá.
Àmín Jésù.
Ọwọ́ Olúwa kó wọnú ilé yẹn lọ o.
Àmín Jésù.
Ọwọ́ Olúwa kó wọnú ilé yẹn lọ o.
Àmín Jésù.
Lórúkọ Jésù, orí yóò ní gbàbọ̀dè.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni a sì rí.
Àmín Jésù.
Ìṣẹ̀lẹ̀ ayọ̀ kó ṣẹlẹ̀ sí Jésù Olúwa wa.
Àmín Jésù. Àmín.
Àmín lórúkọ Jésù. Ẹ pẹ̀lẹ́, God bless you.
Yes, ẹ ṣé gan.
Hello? Hello?
Hello, sir.
Yes, ma. Yes, ma.
Hello, sir.
Yes, ma. Yes, ma.
Ṣé
À ń gbọ́ yín, ma. À ń gbọ́ yín.
Ẹ mo fẹ́ jẹ́rìí ni.
Okay, ma.
Mi mọ̀ bóyá the right line ni mo pè é.
Yes, ma. Ma, à ń gbọ́ yín, ma. À ń gbọ́ yín.
Okay. Ẹ káàárọ̀, everybody. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí oore tí Ọlọ́run ṣe fún mi.
Yes, ma.
Ó, Ọlọ́run bá mi ṣe. Mo lọ fún surgery. Ìgbà tí mo dẹ̀ ṣe surgery yìí, ó bẹ̀rẹ̀ láyọ̀. Ọlọ́run dẹ̀ bá mi parí ẹ̀. Mo dẹ̀ ń recover láyọ̀ àti àlàáfíà.
Amen.
Níjọ́ tí mo kọ́kọ́ fẹ́ lọ ṣe surgery yẹn, ìgbà tí doctor yẹn wọlé wá bá mi, ó ní, "Are you ready?" Mo ní, "I am ready, but I know it is Jesus who is going to take control."
Amen.
Ó ní, "Absolutely." Which is unusual fún àwọn ará ìlú yìí kán máa agree sírú nǹkan bíi bẹ́ẹ̀ yẹn tíyàn bá ń sọ nǹkan tó já mọ́ science mọ́ bẹ́ẹ̀ yẹn, but Ọlọ́run gba gbogbogbò.
Hallelujah.
Inú mi dẹ̀ dùn wípé everything went fine, even though I'm not the type tó jẹ́ pé mo mọ̀, mi ò kí ń tètè wá jẹ́rìí, àmọ́ ọ̀nà méjì ni ọpẹ́ mi já sí.
Hallelujah. Yes, ma'am.
Ẹ̀hẹ́n. Not only pé a ṣe láyọ̀, ó dẹ̀ wà successful and I'm recovering fine. But nígbà tí mo wá wà ní hospital tí wọ́n admit mi, mo wá wò tún mo wò sí. Níyàn kankan pè mí, ìyàn kankan ò bẹ̀ mí wò, àwọn ọmọ mi dẹ̀ kéré tí mo fi wà ń bẹ̀ for good 2 weeks, kò sẹ́ni tó pè mí. Mo ní Ọlọ́run máa ṣàánú. Àmọ́ Jésù ń bẹ̀ mí wò ni mo fi wálé. Mo ní tó bá wá jẹ́ pé nǹkan ṣẹlẹ̀, bí èèyàn ṣe ní rẹ́ni tí ó wò nìyẹn. Àmọ́ inú mi dùn lé ní pé ṣe bẹ́ẹ̀ mi náà ni mo wà bí tí mo dẹ̀ ń jẹ́rìí, mo wá dúpẹ́. Ọpẹ́ mi kejì tí mo wá fẹ́ ṣe, tẹ́ ẹ bá máa fún mi ní small time, mi ò mórí kọ, àmọ́ èmi nìkan ló yé. Òun lórí yẹn jẹ́ èmi nìkan ló yé. Kò máa yé anybody ìdí tí mo fi ń dúpẹ́. Èmi nìkan ló yé, èmi nìkan ló dẹ̀ yé tí mo fi ń dúpẹ́. Mo wá dúpẹ́ lọ́wọ́ yín.
Hallelujah.
Látìgbà tí mo dẹ̀ ti wà lé, èmi náà ti ń join prayer line, inú mi dẹ̀ ń dùn.
Amen.
Mo dúpẹ́. Olúwa ṣeun.
Hallelujah. Hallelujah. Ọlọ́run á gbé ọ̀gá fún ayé wọn o. Ayọ̀ lógo fún ìwòsàn rẹ, àgbẹ̀ fún orí ọ̀fẹ́ nínú ayé wọn, àgbẹ̀ fún ọ̀rọ̀ rẹ, bàbá tí ò yí padà. Ló jẹ́ pa Ísírẹ́lì mọ́, kì í tó gbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Àgbẹ̀ fún ìwòsàn rẹ nínú àgọ́ ara. Àgbẹ̀ fún ìwọ Ọlọ́run ló ní ìwòsàn lọ́wọ́. Àgbẹ̀ pé fún ìwòsàn rẹ nínú ayé wọn. Jésù gbọpẹ́, Jésù gba ẹ̀yìn. Ẹni mọ Ísírẹ́lì gbọpẹ́, ẹni mọ Ísírẹ́lì gba ẹ̀yìn. Ẹni mọ Ísírẹ́lì gbọpẹ́, ẹni mọ Ísírẹ́lì gba ẹ̀yìn. Ẹni mọ Ísírẹ́lì gbọpẹ́, ẹni mọ Ísírẹ́lì gba ẹ̀yìn. Ayi, ẹni mọ Ísírẹ́lì gbọpẹ́, ẹni mọ Ísírẹ́lì gba ẹ̀yìn. Mo wá gbàdúrà fún yín kó Olúwa kó súre fún yín o.
Mo wá gbàdúrà k'Olúwa kó súre fún yín o. Mo wá gbàdúrà k'Olúwa kó súre fún yín o.
Àmín.
Mo wá gbàdúrà mo ní k'Olúwa kó súre fún yín o.
Àmín.
Mo wá gbàdúrà ọ̀rọ̀ Ọlọ́run kó ṣẹnu ayé yín.
Àmín.
Ọ̀rọ̀ Ọlọ́run kó wá yín rí. Ọ̀rọ̀ Ọlọ́run kó súre fún yín.
Àmín.
Olúwa kó fà yín lọ́wọ́ sókè.
Àmín Jésù.
Olúwa kó gbàdúrà fún yín. Ẹ ní ṣe àìsàn. Àìsàn ò ní ṣe yín. Ìwòsàn tọ́lọ́run ti fún yín lórúkọ Jésù kó di pípé. Lórúkọ Jésù, ogun náà ò ní padà wá mọ́. Ogun náà ò ní gbérí.
Àmín.
Ogun náà ò ní padà wá mọ́. Ogun náà ò ní gbérí.
Àmín Jésù. Àmín.
Ogun náà ò ní padà wá mọ́. Ogun náà ò ní gbérí. K'Olúwa kó ṣohun ọ̀tun nínú ayé yín.
Àmín.
Ọwọ́ Olúwa kó kàn yín. Ọwọ́ Olúwa kó ṣàánú fún yín.
Àmín Jésù. Àmín Jésù.
Kí Jésù kó gbàdúrà fún yín o.
Àmín.
Kọ́lọ́run kó súre fún Elizabeth. K'Olúwa kó gbàdúrà fún yín o.
Àmín Jésù.
K'Olúwa kó súre fún yín.
Àmín.
K'Olúwa kó súre fún ayé yín.
Àmín Jésù.
K'Olúwa kó súre fún ayé yín.
Àmín Jésù.
K'Olúwa kó súre fún ọ̀nà yín.
Àmín Jésù.
K'Olúwa kó súre fún ayé yín.
Àmín.
Ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé yín.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù, agbára Ọlọ́run. Thank you.
Olúwa ò ní dójú tì, Olúwa ò ní dójú tì, Olúwa ò ní dójú ọ̀rọ̀ rẹ̀ nínú ayé yín. Olúwa ò ní dójú tì ọ̀rọ̀ rẹ̀ nínú ayé yín. Once you put your total trust in the word of him, ojú ò ní tì ọ̀rọ̀ rẹ̀ nínú ayé yín. You are blessed, ma. God bless you.
Thank you so much. Ẹ ṣeun gan sir.
Yes, yes. Ẹ jẹ́ ká ṣe, I think that's no, okay, let me see. Okay, I don't, let me see something. Àkókò ti lọ, mi fẹ́ go alákòókò. Somebody say we met. Okay. But my husband said thank you. I don't know. I'm trying to read something. Okay, hold on, please. Let me just press. I don't know. Hallelujah. Hello.
Yes, sir. Mo fẹ́ jẹ́rìí, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìdásí tó dá mi sí pẹ̀lú àwọn ọmọ mi.
Yes, ma'am.
Pẹ̀lú ìlàkọjá mi lọ́wọ́lọ́wọ́ báyìí, mo dúpẹ́ pé Ọlọ́run yóò wà pẹ̀lú mi. Ẹ bá mi yin Olúwa lógo, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí kò fi mí sílẹ̀.
Okay. Olúwa dúpẹ́ fún ohun tó ṣe nínú ayé wọn. Jésù gbọpẹ́. Jésù gbà yín. Jésù gbọpẹ́. Jésù gbà yín. Lórúkọ Jésù, kí Jésù gbọpẹ́. Kí Jésù gbà yín. Kí Jésù gbọ́ ọpẹ́. Kí Jésù gbà yín. Nínú ayé yín, ọpẹ́ yín kó pọ̀. Iṣẹ́ yín kó lérè ohun rere o. Iṣẹ́ ọwọ́ yín kó bẹ̀ sí ní ohun rere. Èrè rere lórúkọ Jésù. Ṣiṣẹ́ ọwọ́ yín kí ìbùkún kó wọnú rẹ̀ lọ. Kí agbára àjíǹde kó bà lé ọwọ́ náà. Lórúkọ Jésù, kí ìbùkún kó wọnú iṣẹ́ ọwọ́ yín. Kí ìbùkún kó wọnú iṣẹ́ ọwọ́ yín. Kí ìbùkún Ọlọ́run kó dàpọ̀ mọ́ iṣẹ́ ọwọ́ yín láti sísìn lọ. Lórúkọ Jésù, ìbùkún Ọlọ́run kó dàpọ̀ mọ́ iṣẹ́ ọwọ́ yín. Kó dàpọ̀ mọ́ ohun yín gbogbo. Bẹ́ẹ̀ la rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you, God bless you, God bless you, God bless you, God bless you. Jẹ́ ká, that's why I just want people, let me see. I think, okay. Somebody said, "I want to give thanks to God for granting me my resident permit." Ẹnìkan ní pé òun fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí Ọlọ́run fún wọn ní resident permit àwọn. Lórúkọ Jésù, kẹ́ lọ fi ṣe rere o. Lórúkọ Jésù, kẹ́ lọ fi ṣe rere.
Hello, sir.
And yes, ma. Ẹ hold on, ma, ẹ kí n gbàdúrà fẹ́ni tó text yẹn. Lórúkọ Jésù, resident permit yẹn kẹ́ lọ fi ṣe rere o. Lórúkọ Jésù, Ọlọ́run tó fún yín kó gbàbẹ̀ fún yín o. Lórúkọ Jésù, Ọlọ́run tó mọlé yín lọ́wọ́ kẹ́ fi ṣe rere. Ìgbà ọ̀tun dé bá ayé yín o. Oore ọ̀fẹ́ pọ̀ sí i. Lórúkọ Jésù, ìgbà ọ̀tun dé bá ayé yín, kẹ́ lọ fi ṣe rere o. Lórúkọ ọ̀nà kó là fún yín bẹ̀. Lórúkọ Jésù, kọ́lọ̀ kó là fún ọ̀nà yín. Ibi tó Olúwa mú yín lọ lórílẹ̀‐èdè yẹn kẹ́ ẹ débẹ̀. Ẹni yẹn, ibi tó Olúwa mú yín lọ lórílẹ̀‐èdè yẹn kẹ́ ẹ débẹ̀. Lórúkọ Jésù, ibi tí ẹni yẹn ń lọ tó sì wà wájú kẹ́ ẹ débẹ̀. Ìrìn àjò wà wájú. Ibi tí ẹ ń lọ kó Olúwa kó mú yín débẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Yes, mo ń gbọ́ yín mà.
Hello, sir. Yeah, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run orí òkè tó ń gbọ́ àdúrà. Last year, my husband was diagnosed for chronic kidney disease, and they told us that if he doesn't get better, we should start looking for transplant.
I was devastated. I got worried, like, ibo la tún fẹ́ ṣe léyìí sí. So we started praying. Mo máa ń gbé àdúrà sáwọn omi. A máa ń pray sí láràárọ̀. We started drinking it as communion and all that. So they said after one year we need to come back for to see if they will start asking him for dialysis and all that. So me, on the first, we went. Bá ṣe parí prayer àárọ̀ the first tán. So a lọ, bá ṣe ṣe test yẹn, wọ́n kó pè wá lánàá pé the doctor is surprised. The kidney has increased. It's no longer under people with kidney disease. The function has increased to 62%. So which is a miracle. So mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó bá wa ṣe, that healed him, total healing, and brought him out of that darkness into his life.
Olúwa ṣeun.
So mo yin Olúwa lógo.
Olúwa ṣeun. Ọlọ́run á gbé ọ̀gá o. Jésù gbọpẹ́ o. Olúwa gbà yín, Olúwa gbọpẹ́, Olúwa gbà yín, Olúwa gbọpẹ́, Olúwa gbà yín. Gbé ọ̀gá fún ohun tó ṣe ní ìdílé yìí. Jésù gbọpẹ́. Agbẹ́ fún ìwòsàn rẹ. Jésù gbọpẹ́. We thank you, Lord, for your healing. Jésù gbọpẹ́, Jésù gbà yín. Jésù gbọpẹ́ yìí, Jésù gbà yín. Lórúkọ Jésù, Olúwa gbọpẹ́, Olúwa gbà yín. Mo á gbàdúrà ìwòsàn yẹn lórúkọ Jésù tó ti fi hàn lórúkọ, let it be permanent in Jesus' name. Ìwọ ogun yìí ò ní padà wá mọ́ lórúkọ Jésù. Ìwọ ogun yìí ò ní padà wá mọ́ lórúkọ Olúwa ti ṣẹ́ ogun rẹ ní orúkọ, ò ní padà wá mọ́. The Lord has given them the victory, and the victory shall be permanent in the name of Jesus. Ìpinnu rẹ fún ọrùn arákùnrin yìí lórúkọ Jésù kó wá sí ìmúṣẹ o. Ètò rẹ fún arákùnrin yìí kó wá sí ìmúṣẹ o. Ètò rẹ fún arákùnrin yìí kó wá sí ìmúṣẹ, fún ìdílé yìí kó wá sí ìmúṣẹ o. K'Olúwa kó súre fún yín, k'Olúwa kó súre fún ọmọ yín lórúkọ Jésù. Tí ọ̀nà kó là fún yín, ọ̀nà àbáyọ kó là fún yín, ọ̀nà ìbájáde kó là lórúkọ, ọ̀nà kó là. Ẹ sọ pé ọ̀nà là, ọ̀nà là lórúkọ Jésù. Owó ọ̀nà là, ìwọ ọ̀nà là síbi gíga, ọ̀nà là síbi àṣeyọrí, ọ̀nà là, ọ̀nà náà kó là. Olúwa yóò la ọ̀nà náà, Olúwa yóò la ọ̀nà náà. Bẹ́ẹ̀ là sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù.
Àmín lórúkọ Jésù. Thank you so much, sir.
You're welcome, you're welcome.
Ẹ ṣé, sir.
Jésù ṣe. Hallelujah. Praise the Lord. Let me see. Suppose I thank God for success of introduction, the wedding for our daughter. Lórúkọ Jésù, mo ṣe ẹ̀rọ ayọ̀ ńbẹ. Ayọ̀ yín kó pọ̀ ńbẹ lórúkọ Jésù. Ìdùnnú yín ní orúkọ Jésù kò ní dé ìbànújẹ́. When you look back to those days, shall be a day for blessing, day to rejoice in the name of Jesus. So shall it be. In Jesus' name we pray. So I want to give thanks to God for His mercy and grace over my life, family, who have been protecting me and my family in the land of the living. I thank God for His mercy. Arákùnrin, lórúkọ Jésù, k'Olúwa kó súre fún yín. Oore ọ̀fẹ́ Jésù kó bà lé ọ̀nà yín. Ọba tó ń pa yín mọ́ lórúkọ tí ò jẹ́ dòkú yóò pa ìrí yín mọ́, yóò pa ọ̀nà yín mọ́. Ohun ẹ̀rí tẹ́ ń fẹ́, that very thing that you are trusting God, let heaven grant unto you. Kó rí bẹ́ẹ̀ fún yín o. Bẹ́ẹ̀ là sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo wá gbàdúrà fún gbogbo àwọn èèyàn yìí. Ìwọ Ọlọ́run tó pọ̀ nípa tagbára, wọ́n tó sì ní agbára lórí ohun gbogbo. Lórúkọ Jésù, ọwọ́ Olúwa kó kàn yín. Ọwọ́ àánú kó kàn yín. Ọwọ́ agbára kó kàn yín. Ọwọ́ agbára kó kàn yín. Ọwọ́ agbára kó kàn yín. Kẹ́ ẹ rà àánú gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù lọ. This last will be the last call, please.
Hello, sir.
Hello, ma. Yes, ma. Yes, ma.
Mo fẹ́ jẹ́rìí lágbára Ọlọ́run.
Okay, ma.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tọ́lọ́run ṣe fún ìdílé mi. Nígbà ọkọ mi ó fẹ́ travel, mo dẹ̀ dúpẹ́ pé ó ti bọ́ sí i. Ó ti bọ́ sí i. Mo dẹ̀ dúpẹ́ lórí ọmọ wa fẹ́ ṣe graduation ní London tí wọ́n lọ ń bá ni. Mo dúpẹ́ bọ́lọ́run ṣe wà pẹ̀lú ẹ̀ náà tó dẹ̀ jẹ́ pé ọkọ mi náà wọ́n dẹ̀ tún fún níwèé sí pé ó lè lọ síbẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tọ́lọ́run ṣe fún mi. Mo dẹ̀ dúpẹ́ lórí ẹ̀yin náà tọ́lọ́run lò fún wa ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ ṣe ń gbàdúrà fún wa. Tádúrà náà tó dẹ̀ ń gbà lórí wa. Ọ̀rọ̀ àdúrà tí náà yóò túbọ̀ máa gbà sí lórúkọ Jésù.
Àmín Jésù.
Ọlọ́run á túbọ̀ máa lò fún wa lórúkọ Jésù.
Àmín Jésù. Àmín Jésù.
Ẹni tó wà lùpàtì lórúkọ Jésù.
Àmín Jésù. Àmín Jésù.
Àti ẹ̀yin àti ìdílé yín lórúkọ Jésù.
Àmín Jésù. Àmín Jésù.
Ẹ ṣé gan sir.
Olúwa ló ṣeun. Ọlọ́run á gbé ọ̀gá fún ìdílé yìí. Jésù gbọpẹ́, Jésù gbà yìí.
A dúpẹ́ fún ohun tó ṣe fún wọn, tó ṣe fọ́kọ o. Wọ́n á dá gbogbo ògo padà fún ìwọ Ọlọ́run. Jésù gbọ́ ọpẹ́ yìí.
Àmín.
Jésù gbọ́ ọpẹ́ yìí. Jésù gba ìyìn yìí.
Àmín.
Jésù gbọ́ ọpẹ́ yìí.
Àmín.
Ìrìn àjò yìí kó bá wọn rìn, kó ṣáájú wọn lọ. Ààbò kó dájú, kẹrù ọ̀fẹ́ gbà. Ẹ̀yin náà, kí inú yín kó dùn, kí ọkàn yín kó balẹ̀. Lórúkọ Jésù, ìròyìn ayọ̀ ní gbogbo ọ̀nà. Medically, in every areas of life, ìròyìn ayọ̀ kó jẹ́ titi yín. Lórúkọ Jésù, ìròyìn ayọ̀ kó jẹ́ ti ayé yín. Ọkàn yín kó balẹ̀. Ọkàn yín kó balẹ̀. Ọkàn yín kó balẹ̀. Ọkàn yín kó balẹ̀. Gbogbo ìbòjú gbogbo kọ́lọ́run kó mú kúrò. Gbogbo ìbòjú gbogbo kọ́lọ́run kó mú kúrò. Gbogbo ìbòjú kó lórí yín kó rí yín. Gbogbo ìbòjú gbogbo kọ́lọ́run kó mú kúrò. Gbogbo ìbòjú gbogbo kọ́lọ́run kó mú kúrò. Kó mú kúrò ní ayé àwọn ọmọ yín. Gbogbo ìbòjú gbogbo kọ́lọ́run kó mú kúrò. Lórúkọ gbogbo ìbòjú gbogbo kọ́lọ́run kó mú kúrò. Gbogbo ìbòjú kọ́lọ́run kó mú kúrò. Gbogbo ìbòjú gbogbo kọ́lọ́run kó mú kúrò. Kẹ́ ẹ ráàánú gbà. Oore ọ̀fẹ́ kó dájú fún yín o. K'Olúwa kó bùkún ọ̀nà yín. K'Olúwa kó bùkún ayé yín. K'Olúwa kó bùkún iṣẹ́ ọwọ́ yín. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you, ma. God bless you, ma.
Thank you, sir.
That's the last call. K'Olúwa kó súre fún gbogbo èèyàn yìí. Ìwọ Ọlọ́run Ísírẹ́lì, lórúkọ Jésù, k'Olúwa kó gbàdúrà fún yín. Gbogbo ẹni tó ń dóde ẹ̀rí ayé ẹ̀ pé, "Ah, Ọlọ́run, jọ́ wo lèmi náà lẹ́rìí? Jọ́ wo lèmi náà ó gbọ́ ohùn ẹkún mi? Jọ́ wo ni Ọlọ́run ó dá mi lóhùn?" Gbogbo èèyàn tó wà lábẹ́ àdúrà yìí, èyí tó ń pòǹgbẹ fún ìyanu. Gbogbo ẹni tó wà lábẹ́ àdúrà yìí, èyí tó ń pòǹgbẹ fún ohun ògo. That your heart is longing for your miracle. Èyí tó ti ń béèrè, tó ti ń kanlẹ̀kùn níwájú Olúwa. Ìwọ Ọlọ́run tí máa ń dá àwọn tiẹ̀ lóhùn, tí máa ń gbọ́ àdúrà, lórúkọ Jésù, k'Olúwa kó ṣe fún yín o. Gbogbo ẹni tó wà lábẹ́ àdúrà yìí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, èyí tí ọkàn rẹ̀ ń pòǹgbẹ fún ìyanu rẹ̀, èyí tí ọkàn rẹ̀ ń pòǹgbẹ fún àṣeyọrí ayé ẹ̀, èyí tí ọkàn rẹ̀ ń pòǹgbẹ fún ohun tuntun sẹ́, mo pa ní àṣẹ ní orúkọ Ọlọ́run Ísírẹ́lì, ní orúkọ Jésù, ó yá, lọ rí ṣe o, lọ rí mú, ẹ lọ rí gbà. Gbogbo agbára ìdènà kó kú, ẹ̀rí yín kó pọ̀. Níbi tẹ́ ti ń gbàdúrà yẹn, that very prayer point, let Jehovah God answer to it. Ìwọ ẹ̀mí ìdènà, ìwọ ẹ̀mí ìdènà, ìwọ agbára ìdènà, gbọ́ ọ̀rọ̀ Olúwa lórúkọ Jésù, ó yá, kú òun bẹ̀. Ó yá, ire kó wọlé tọ̀ wá. Ní orúkọ Jésù, ire kó wọlé tọ̀ yín wá. Ní orúkọ Jésù, ire kó wọlé tọ̀ yín wá. Ire yẹn kó wọlé tọ̀ wá. Ẹ̀rí yẹn gbà. Ọ̀nà ire yẹn kó là. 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 Lórúkọ Jésù, kó là. Ọ̀nà ire yẹn kó là. Lórúkọ Jésù, kó là. Ọ̀nà ògo yẹn kó là. Lórúkọ Jésù, kó là. Ọ̀nà ìbùkún yẹn kó là. Lórúkọ Jésù, kó là. Ọ̀nà ìṣeré yẹn kó là. Lórúkọ Jésù, ò ní sọnù. Gbogbo agbára gé ọjọ́ kúrú, lórúkọ Jésù, agbára ẹ̀ dòfo. Gbogbo agbára gé ọjọ́ kúrú, lórúkọ Jésù, agbára ẹ̀ di asán o. Gbogbo agbára gé ọjọ́ kúrú, agbára ẹ̀ di òfo lórúkọ Jésù, ó di òfo. Ó sọ agbára nù nínú ayé wa. Ó sọ agbára nù nínú ayé wa. Ó sọ agbára nù nínú ayé wa. Ó sọ agbára nù. Wà á débẹ̀, a ó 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 débẹ̀ lórúkọ Jésù. A ó débẹ̀ lórúkọ Jésù. A ó débẹ̀ lórúkọ Jésù. A ó débẹ̀. Ìròyìn ayọ̀ ní gbogbo ọ̀nà, bẹ́ẹ̀ ni ó sì rí. Ìròyìn ayọ̀ nínú ilé rẹ, ìròyìn ayọ̀ lórílẹ̀‐èdè, in every state, whether Maryland or Texas, in anywhere, ìròyìn ayọ̀ lórúkọ Jésù, anywhere in the place, ìròyìn ayọ̀, ìròyìn ayọ̀ lórúkọ Jésù. Kó ló wá kó bọ́ rìnrìn àjò yìí, ojú ò ní tì ọ́, bẹ́ẹ̀ ni ó sì rí. Whether in Nigeria, in anywhere, ìròyìn ayọ̀, kò bá jẹ́ state yẹn, ìròyìn ayọ̀ lórúkọ Jésù. Ìbànújẹ́ kúrò lójú ọ̀nà, ìbòjú òkùnkùn kúrò lórúkọ Jésù, afẹ́fẹ́ òdì kúrò, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́, àmín, àmín lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Olúwa wa. Thank you for being here and thank you for being a blessing. God bless you. Olúwa kó yomi ẹṣin máa gbọ́, Ọlọ́run kó wọnú mi lọ. Gbogbo ẹni tó wọ́n ọmọ lọ́rọ́ ọmọ bí o, lọ́rọ́ kọ, lọ́rí aya, lọ́rọ́ ọmọ bí, inú rẹ kó gbọ́ ọmọ. Kó Olúwa kó rántí ẹ, gbogbo ẹ̀mí àgàn kó jáde. Let God remember you. Let God remember you.
Let God remember his word in your life. K'Olúwa kó rántí ọ̀rọ̀ rẹ̀ pé ẹnikẹ́ni kì yóò yàgànnú lé òun. Let God remember his word in your life. Bẹ́ẹ̀ ni yóò sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here. God bless you. Bye bye. See you on Monday morning at midnight. Bye bye. No more. No more. No more. No. God bless you. Bye bye.